Pé bàbá kí ó gbàdúrà live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti ṣéèkì mẹ́rin mi láì tán ṣe o. Mi láìkẹ́ o. Wọ́n máa parọ́ mọ́ yòó ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́ èwo làbò sí. Mo máa pe bàbá kí ó gba góòlù live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti ṣéèkì mẹ́rin mi láì tán ṣe o. Mi láìkẹ́ o. Wọ́n máa parọ́ mọ́ yòó ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́ èwo làbò sí. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program. Ah, ok, ẹ ó dọ̀nù. Tó brother wa yẹn sọ pé àwọn ò gbà wọlé. Ẹ gbà wọlé tó kọlọ máa ṣe ìṣèrànrùn. Ẹ jẹ́ kí n fi máìkì sí ara bíbẹ̀. Tó à ń gbọ́ yín sá o. Tó gbogbo ayé ń gbọ́ yín.
Sàlámù aleykum, àbúrò báyìí.
Sáà sí Sunday Igboho.
Sọ pé mo ti bẹ̀, mo bẹ̀, mo fọlọ́n bẹ̀ ọ́ ni o. Mo fọlọ́n pé mo bẹ̀ ọ́ lánàá náà.
Mo ti mẹ́nu kó lọ́dọ̀ wà ní Fúlàní o.
Bàbá alágbára omi tó ń dákọ̀ ẹ̀jẹ̀ mo bú bàbá yẹn mọ́. Mo bú mọ́.
Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn o. Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ gbọ́n tó mú ẹ sọ́ńtà o. Má fa balẹ̀. Ẹ má jẹ́ kí àwọn àgbàlagbà kọ́ máa pè yín. Kọ́ máa sọ fún yín pé kẹ́ sọ fún yín pé kí n ṣe sùúrù o. Alábòsí ni púpọ̀ náà àwọn àgbàlagbà yẹn o.
Bàbá Saheed mú sùúrù. Ọ̀pọ̀ àgbàlagbà ní ọ̀nà.
Ó nídìí mi ò fẹ́ irú ète bẹ́ẹ̀ o. Mi ò fẹ́ irú ète táwọn àgbàlagbà yẹn máa pè yín o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ o. Kò já bẹ́ẹ̀. Ṣọ́gbọ́n tó mọ̀ ẹ́ sọ́ta. Mo lè sọ̀rọ̀ tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ bọ̀. Wọ́n máa pè yín. Ẹ má jẹ́ kó pè yín o. Àbòsí náà ṣe o. Wàláhì àbòsí náà ṣe.
Kí lọmọ bàbá yẹn sọ? Kí lọmọ bàbá sọ?
Tí bá parí prógámù tán, a máa gbé fídíò ẹ̀, gbogbo a máa jọ wò. Tó ń sọ̀rọ̀ tó ń tán.
Ẹ wọ́n gbọ́, wọ́n fọmọ bàbá lẹ̀.
Ọmọ bàbá kọ́ ni mò ń sọ o.
Èmi ò sọ̀rọ̀ ń pa sọ̀rọ̀ kébì ọmọ tó mọ sọ fún ọmọ níbi ìdá sọ̀rọ̀ mùsùlùmí kankan.
Bẹ́ẹ̀ni, ẹ mọ tó
Wọ́n ti sọ mí lẹ́nu pé ṣe mùsùlùmí kọ́ lẹ yé mi sí. Ṣùgbọ́n mi ní kankan yẹn mo fi fóònù disturb mi. Tó bá ti ń fi kankan mọ̀ kébì náà máa pè gbàgbé pa ẹ̀.
Mo máa blọ́ọ̀kì nọ́mbà àwọn àgbàlagbà yìí. Wàláhì máa blọ́ọ̀kì nọ́mbà gbogbo ẹ̀yà àgbàlagbà yìí.
Wọ́n sì bẹ́ẹ̀ ibẹ̀ lẹ̀.
Mo mọ tí mo sọ o, alábòsí ni yín o. Ẹ̀ ń wò mí bá alábòsí ni yín o.
Ọ̀dà mo fara mọ́ alábòsí ni mí.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Àwọn àgbàlagbà yẹn bá wí o. Torí àwọn ló fi fóònù lé yín o.
Yẹn lẹ̀ sí ẹ̀. Àwọn náà fi wọ́n lẹ̀. Àwọn náà dẹ́gbà ẹjọ́ kan náà kó bẹ́ẹ̀. Ó díẹ̀. Ó díẹ̀.
Ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe báyìí. Ẹ̀ ní láti bọ̀ tán rẹ o. Mi ṣépè fún yín o.
Ó díẹ̀. Òun fẹ́ mi náà nìyẹn. Ó tẹ́ sẹ́pẹ̀ yẹn, tó tẹ́ sẹ́pẹ̀ fẹ́ mi náà.
Ẹ̀yin kọ́, ẹ̀yin ò sí ń bẹ̀ tí wọ́n wá bá yín. Ẹ̀gbọ́n mi, wọ́n wá bẹ́yìn, wọ́n jìjì wá bẹ́yìn pé.
Ó díẹ̀. Wọ́n tẹ́ pẹ̀ fún mi kankan mọ́ kó díẹ̀. Èmi náà dùn ọ̀nà ọgbẹ́ àwọn àgbàlagbà.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ ti mọ àwọn tó ń ṣàbòsí yẹn o. Ẹ mọ̀ wọ́n o. Ẹ̀yin náà mọ̀ o.
Àgbàlagbà ló mi yẹn lẹ̀ bí bàbá yẹn lè mọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Mo máa pe bàbá kí ó gba góòlù live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti ṣéèkì mẹ́rin rẹ̀ mi láì tán ṣe o. Mi láìkẹ́ o. Gbangba gbọ̀ngàn lèmi náà máa ti pẹ̀yìn gan o. Àfikẹ́ yẹn má gbé fóònù mi. Tẹ bá ní pé kí n mẹ́nu kúrò lórí èèyàn ọ̀rọ̀.
Ee, Ìlọrin, ẹ jẹ́ ká fura o. Ìlọrin, ẹ jẹ́ ká fura. Ẹ mọ̀ ìdí tí mo fi gbé fídíò yìí wá. Ìdí tí mo fi gbé wá ni wípé mi ò tí ì rí ẹni tó important lọ́wọ́ Saheed Shittu tó Chief Sunday Igboho, wípé ẹnìkan wá wá important lọ́wọ́ Saheed Shittu tó Chief Sunday Igboho. Nígbà tó dé ojú ẹ̀, tó dé ojú ẹ̀ tán, tí Chief Sunday Igboho tí wọ́n fẹ́ gba ìwà burúkú yẹn lọ́wọ́ ẹ̀ pé má bú àwọn àgbàlagbà yìí. Ẹ̀yin ayé, bọ̀bọ̀ Saheed yìí ó máa ṣépè fún Chief Sunday Igboho, ó máa yàkàyàkà Chief Sunday Igboho. Ẹ dákun, táwa ni kò lè bú? Tó bá sọ pé òun fẹ́ ṣọ̀rẹ́ Ìlọrin lénìí, ó fẹ́ wá mú nǹkan jẹ ni. Olórí burúkú yìí ń ṣọ̀rọ̀ Ìlọrin. Ọ̀tá Ìlọrin number one ni. Ọ̀tá Ìlọrin number one ni. Àwọn ọmọ Ìlọrin, ẹ jẹ́ ká fura. Wọ́n ní ìfura lògùn àgbà. Ẹ má jẹ́ ká gba ọmọ burúkú yìí láyè. Àwa la mọ̀, àwa tá a mọ̀ lélẹ́yìí, àwa tá a mọ̀ lélẹ́yìí, àwa tá a wà pẹ̀lú ẹ̀ lélẹ́yìí.
Àwa tá a mọ̀, tá a wà pẹ̀lú ẹ̀, tájọ jẹ, tájọ mú, tájọ sùn. Èmi ò dẹ̀ ní gbà kó bà lọ́rin jẹ́, mi ò dẹ̀ ní gbà kó rí lọ́rin wọ̀, nítorí pé olórí burúkú wa rẹ̀ ó jáde síta, ó ṣe fídíò kan, ó ní bàbá Akéwùgbà Gold, bàbá Akéwùgbà Gold, wọ́n ṣiṣẹ́ fáwọn Yorùbá Nation ni. Ó ní bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún Yorùbá Nation, ń gbé bàbá Akéwùgbà Gold fẹ́ wá gba Ìlọrin. Bàbá yìí wàláyé, òun gangan ní ọ̀tá Ìlọrin o. Bàbá yìí gangan ní ọ̀tá Ìlọrin o. Ṣé mọ nǹkan tóun àti Ṣéhù Mánà ṣì fi wà dì sí? Ọlá pé Ṣéhù Mánà ò lè la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún ni o. Tí Ṣéèkì máa bá la òdodo mọ́lẹ̀ fún lónìí, wàláì tàláì, ó máa gbé Ṣéhù Mánà lẹ́ àṣepè. Tí ò bá gbé Ṣéhù Mánà lẹ́ àṣepè, pẹ̀pẹ̀ mi bastard. Kí Ṣéhù Mánà lẹ́hà bó ṣe máa pọ́n wọlé tó yẹn, kí Ṣéhù Mánà lẹ́hà tó bá sọ òdodo fún lónìí, tí wọ́n la òdodo mọ́lẹ̀ fọmọ burúkú yìí, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí lá ilá ilá wa á gbé Ṣéèkì Mánà lẹ́ àṣepè. Tí ò bá gbé wọn ṣépè, ẹ sọ pé Yàyà Gàmbàrí kọ́ lórúkọ mi. Ṣe Sunday Igboho, àwọn náà try láti gba ìwà burúkú lọ́wọ́ ọmọdé yìí, lọ́wọ́ Saheed yìí. Ṣe Sunday Igboho try, ṣe Sunday Igboho gbìyànjú wàláì. Akọ̀lẹ̀ máa wò pé ẹlòmíì kan máa wò pé á ṣe Sunday Igboho, wọ́n gbà sílé, wọ́n ṣe kíní kan, wọ́n ṣe gbá. Ṣe Sunday Igboho náà gbìyànjú láti gba ìwà burúkú lọ́wọ́ olórí burúkú yìí. Anybody tó bá ti fẹ́, tó bá ti ń bá sọ òdodo báyìí, á gbé ẹnìyẹn ṣépè ni. Ẹ wo bó ṣe ń gbé ṣe Sunday Igboho. Ṣe Sunday Igboho wà lórí fóònù, ó dẹ̀ ń gbé ṣe Sunday Igboho ṣépè. Ẹni tó gbà sílé, ẹni tó gbà sílé, ẹ dákun, táwa ni kò lè gbé ṣépè? A kò ṣe bí dìdì rìn, a kọ́kọ́ fi wọlé ná. Tó bá ti wá wọlé tán, ah ah, Ìlọrin, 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 ẹ dákun torí tọlọ́hun, ẹ dákun torí tọlọ́hun, má jẹ́ ká gba olórí burúkú yìí láyé o, má jẹ́ ká gba olórí burúkú láyé o. Ẹ tún tún fídíò yẹn wò dáadáa. Mo fi Ọlọ́run ọba tó lé ẹ̀mí mi búra, kò sí ẹni tó lè wà important lọ́wọ́ Saheed tó tó ṣe Sunday Igboho. Wàláì azim, kò sẹ́ni tó lè wà important lọ́wọ́ Saheed sẹ́ẹ̀ tó tó ṣe Sunday Igboho. Síbẹ̀síbẹ̀, ìgbà tó dójú ẹ̀, ó gbé ṣe Sunday Igboho ṣépè o. Ẹ dákun, ta wá ni ò lè gbé ṣépè? Ta ni wàá lè bù? Ó sì ń bọ̀ wá àfáàlì Fúlàní, ó sì ń bọ̀ wá bú àfáàlì Fúlàní. Wàláì, ó sì ń bọ̀ wá yàkàyàkà àfáàlì Fúlàní. Ẹ lọ kọ déètì ní kalẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Tí o bá rí bẹ́ẹ̀, ẹ pè mí bastard. Ó sì ń bọ̀ wá, ẹ gbàgbé bí mo ṣe sọ yìí. Ó lè fẹ́ máa try pé kó má ṣẹlẹ̀, but èmi mo mọ̀, èmi mọ lórí burúkú yìí, èmi mọ lórí burúkú yìí dáadáa. Mo mọ lórí burúkú yìí, èmi mo mọ dáadáa. A sì gbé àlùfáà Fúlàní ṣépè dáadáa. Àwọn Ìlọrin, ọmọ jẹ́ ká gbà láyé o. Green snake under the green grass ní olórí burúkú yìí o. Ó fẹ́ ṣe bí dìde ìrìn wọ̀ wá ní o. Tó bá wọ̀ wá tán, ọ ti kí ni àwa máa kó fún wa face back to back, gbà o gbà o, àní wá lẹ́nu ọ̀rọ̀ mọ́. Òun lèmi ṣẹ̀ṣẹ̀, òun mo ṣẹ̀ṣẹ̀ ń tètè pariwo ń sìn. Mi ò dẹ̀ ní dákẹ́, máa pariwo, nítorí pé tásìkò bá tó, ó lè fẹ́ fi ọlọ́pàá alẹ̀ mọ́ èmi, ó lè fẹ́ fi kọ́ọ̀tì, ó lè fẹ́ fi alẹ̀ mọ́ mi. Kò yé yín? Ó lè fẹ́ fi kọ́ọ̀tì alẹ̀ mọ́ èmi, ó lè fẹ́ fi ọlọ́pàá alẹ̀ mọ́ èmi. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún ṣe. Ẹ tún fídíò yẹn wò dáadáa, ẹ wò ó bó ṣe ń gbé ṣe Sunday Igboho ṣe pé ọ̀pọ̀ pé ṣe Sunday Igboho wà lórí kọ́ọ̀lù pẹ̀lú ẹ o. Ẹ tún fídíò yẹn wò dáadáa, ẹ tún wò dáadáa.
Mo máa pe bàbá kí ó gbàdúrà live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o. Mi láìkẹ́ o. Wọ́n máa parọ́ mọ́ yòó ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Mo máa pe bàbá kí ó gba góòlù live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o. Mi láìkẹ́ o.
Wọ́n máa parọ́ mọ́ yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program. Ah, ok, ẹ ó dọ̀nù tó brother wa yẹn sọ pé àwọn ò gbà wọlé, ẹ gbà wọlé tó kọlọ máa ṣe ìṣèrọrùn. Ẹ jẹ́ kí n fi máìkì sí ara bíbẹ̀ tó à ń gbọ́ yín sá o. Tó gbogbo ayé ń gbọ́ yín.
Sàlámù alẹ́ àmọ́ àzáyè.
Sáà sí Sunday Igboho.
Sọ pé mo ti bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀, mo fọlọ́n bẹ́ẹ̀ ni o. Mo fọlọ́n pé mo bẹ́ẹ̀ lánàá náà.
Mo ti mẹ́nu kó lọ́kọ̀ wà ní Fúlàní o.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, inú ilé ṣe Sunday Igboho ló wà o, inú ilé wọn ló wà o. Ẹ wo ọ̀pọ̀ kó wà nínú ilé wọn. Wọ́n ní kò lè tán lára ọmọọba kó má kú dànsákì. Ṣé rí ìwà yẹn, inú ẹ̀jẹ̀ ló wà, kò lè bọ́lẹ̀ o. Ibi tí ìjẹ́ ẹ̀mú ẹ wà nìyẹn, kò dẹ̀ lè filẹ̀. Tó bá lóun tó bá sọ pé òun rí owó kan lénìí, tó wá ń ṣe tó ṣe báṣubàṣubàṣu, tó bá padà yá, á tún padà wálé o, ní pé à tó bá ti ń tán, á tún padà o. Olórí burúkú ẹ̀, ó lóun fẹ́ ralẹ̀ nílọrin. Ẹ má ẹ gbogbo èèyàn mọ̀ lọ́rin, tẹ́ bá fẹ́ talẹ̀ fún olórí burúkú yìí, ẹ má talẹ̀ fún o. Mo gbọ́ formation yẹn láti ibì kan ní o, nígbó lóun fẹ́ ralẹ̀ nílọrin. Gbogbo ẹni tó bá talẹ̀ fún bọ̀bọ̀ yìí lọrin, wàláì tàláì, ó fẹ́ bà lọrin jẹ́ ni. Wàláì tàláì, ẹni yẹn fẹ́ bà Ìlọrin jẹ́, ẹni yẹn ò fẹ́ràn Ìlọrin. Anybody tó bá ní àníyàn láti ta ilẹ̀ fún olórí burúkú yìí nínú Ìlọrin, ẹni yẹn fẹ́ bà Ìlọrin jẹ́. Ọ̀tá Ìlọrin lónítọ̀hún, ọ̀tá Ìlọrin ni, ọ̀tá Ìlọrin lónítọ̀hún. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́, ká máa gbọ́, ká máa gbọ́ lórí burúkú ẹ̀ lọ.
Mo máa pe bàbá kí ó gbàgbọ́ láìfù ń sìn láìfù gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o. Mi láì kẹ́ o. Wọ́n máa parọ́ mọ́ yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Mo máa pe bàbá kí ó gba góòlù láìfù ń sìn láìfù gan ni máa ti pè wọ́n.
Ẹ bá bẹ̀rẹ̀ pé irọ́ wèrè wo ni wọ́n pa mọ́ wèrè yìí? Ta ló ṣé òun ló ń parọ́ mọ́yàn ni, àbí wọ́n parọ́ mọ́ òun? Olórí burúkú tó ń parọ́ mọ́yàn, tó máa ń pariwo, ah, wọ́n ṣe kíní kan, wọ́n ṣe gbá kan, ẹ máa gbọ́ nìṣó.
Mi ò láì tán ṣe o. Àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o. Mi láì kẹ́ o. Wọ́n máa parọ́ mọ́ yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program. Ah, ok, ẹ ó dọ̀nù tó brother wa yẹn sọ pé àwọn ò gbà wọlé, ẹ gbà wọlé tó kọlọ máa ṣe ìṣèrọrùn. Ẹ jẹ́ kí n fi máìkì sí ara bíbẹ̀ tó à ń gbọ́ yín sá o. Tó gbogbo ayé ń gbọ́ yín.
Sàlámù alẹ́ àmọ́ àzáyè.
Sáà sí Sunday Igboho.
Sọ pé mo ti bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀, mo fọlọ́n bẹ́ẹ̀ ni o. Mo fọlọ́n pé mo bẹ́ẹ̀ lánàá náà.
Mo ti mẹ́nu kó lọ́kọ̀ wà ní Fúlàní o.
Bàbá alágbára omi tó ń dákọ̀ ẹ̀jẹ̀ mọ́ bú bàbá yẹn mọ́. Mọ́ bú mọ́.
Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ o.
Wàláì tàláì, ṣí Sunday Igboho try, ṣí Sunday Igboho gbìyànjú lórí bọ̀bọ̀ yìí. Olórí burúkú yìí, ó padà dalẹ̀ ṣí Sunday Igboho náà ni. Ìdí tí mo fi mú ṣí Sunday Igboho wá sínú ọ̀rọ̀ yìí ni pé ó ṣe fídíò kan lónìí, ó wá sọ wípé bàbá Akéwùgbà Gold, wípé wọ́n ṣiṣẹ́ fún Yorùbá Nation. Ìyẹn ó mọ̀ọ́mọ̀ ó ń rí fà kò fẹ́. Èmi ni mo mọ̀ tó bá ti sọ̀rọ̀, èmi ni mo mọ̀ bí tó ń lọ, èmi ni mo mọ̀ àníyàn ẹ̀. Ó fẹ́ attack olórí burúkú yìí, ó sì ń bọ̀ wá attack ti Sunday Igboho again, ó sì ń bọ̀ wá fèsì wọn gidigba. Wọn ò dẹ̀ bí bàbá ẹ̀ rí ẹni tí a bá fẹ́ ṣe àjọ wà ń bẹ̀ ni orí ẹ̀ tí ò pé yẹn á pé. Ẹ̀yin èèyàn, ẹ má rí Aláàjì Ọ̀kanlọ́mọ gẹ́gẹ́ bí bóyá aláṣejù. Aláàjì Ọ̀kanlọ́mọ mọ̀ nǹkan tí wọ́n sọ níbi àwọn fake page tó ń lò. Ó lọ gé fídíò Aláàjì Ọ̀kanlọ́mọ, ó wá gbé síbẹ̀ wípé Aláàjì Ọ̀kanlọ́mọ bú Emir Ìlọrin. Ah, olórí burúkú, gbogbo àwọn wéè tó máa ń lò nìyẹn o, àwọn wéè tó máa ń lò nìyẹn. So èmi sì máa sọ fún sẹ́ẹ̀, kò sí ẹnìkan nílọrin Tó lè ṣe oore tó tó oore tí ṣe Sunday Igboho ti ṣe fún bọ̀bọ̀ yìí. Kò sẹ́nìkan nílọrin tó lè ṣe oore tí bàbá Akéwùgbà Gold ti ṣe fún bọ̀bọ̀ yìí, tó ṣe fún Saheed yìí. Tó bá sọ pé èèyàn kọ́kọ́ lọ Mẹ́kà láyé, first Mọ́kà ẹ̀ o, bàbá Akéwùgbà Gold ni. Ẹ dákun, ṣó lè gbàgbé ẹ̀ láyé? Ṣó lè gbàgbé ẹ̀ láyé? Ẹ máa gbọ́ níṣó.
Ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn o. Ẹ mọ tó ń ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ gbọ́n tó mú ẹ sọ́ńtà o. Máa farabalẹ̀. Ẹ má jẹ́ kí àwọn àgbàlagbà kọ́ máa pè yín, kọ́ máa sọ fún yín pé kẹ́ sọ fún yín pé kí n ṣe sùúrù o. Alábòsí ni púpọ̀ náà àwọn àgbàlagbà yẹn o.
Àbá Saheed mùsùlùmí ọ̀pọ̀ àgbàlagbà ní ọ̀nà.
Lọ́tọ̀ ni mo Ó nídìí mi ò fẹ́ irú ète bẹ́ẹ̀ o. Mi ò fẹ́ irú ète táwọn àgbàlagbà yẹn máa pè yín o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ o. Kò já bẹ́ẹ̀. Ṣọ́gbọ́n tó mú ẹ sọ́ńtà, mo lè sọ̀rọ̀ tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ bọ̀, wọ́n máa pè yín. Ẹ má jẹ́ kó pè yín o. Àbòsí náà ṣe o. Wàláhì àbòsí náà ṣe.
Kí lọmọ bàbá yẹn sọ? Kí lọmọ bàbá sọ?
Tí bá parí prógámù tán, a máa gbé fídíò ẹ̀, gbogbo a máa jọ wò tó ń sọ̀rọ̀ tó tó.
Ẹ Gbọ́ gbọ́, wọ́n fọmọ bàbá lẹ̀.
Ọmọ bàbá kọ́ ni mò ń sọ o.
Èmi ò sọ̀rọ̀ ń pa tọ́wọ́ kébì ọmọ tó mọ sọ fún ọmọ níbi ìdá sọ̀rọ̀ mùsùlùmí kankan.
Bẹ́ẹ̀ni, ẹ mọ tó ṣẹlẹ̀.
Wọ́n ti sọ mí lẹ́nu pé ṣe mùsùlùmí kọ́ lẹ yé mi sí. Ṣùgbọ́n mi ní kankan yẹn mo fi fóònù disturb mi. Tó bá ti ń ṣe kankan mo kémi náà máa pè gbàgbé pa ẹ̀.
Mo máa block nọ́mbà àwọn àgbàlagbà yìí. Wàláhì máa block nọ́mbà gbogbo ẹ̀yà àgbàlagbà yìí.
Ó sì bẹ́ẹ̀ ibẹ̀ ńlẹ̀.
Mo mọ tí mo sọ o. Alábòsí ni yín o. Ẹ̀ ń wò mí bá alábòsí ni yín o.
Ọ̀dà mo fara mọ́ alábòsí ni mí.
Ẹ̀yin kọ́ ni mo bá wí. Ẹ̀yin kọ́ ni mo bá wí. Àwọn àgbàlagbà yẹn mo bá wí o. Torí àwọn ló fi fóònù lé yín o.
Yẹn lẹ̀ sẹ́yà àwọn bá ìfowó lẹ̀. Àwọn náà dẹ́gbà ẹjọ́ kan náà kó bẹ́ẹ̀ kó díẹ̀ kó díẹ̀.
Ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe báyìí, ẹ̀ ní láti bọ̀ tán rẹ o. Mi ì ṣépè fún yín o.
Kó díẹ̀. Òun fẹ́ mi lẹ́nu yẹn. Kó tó ń sẹ́pẹ̀ yẹn, kó tó ń sẹ́pẹ̀ fẹ́ mi náà.
Ẹ̀yin kọ́, ẹ̀yin ò sí ń bẹ̀ tí wọ́n wá bá yín ni.
Ó indirectly ṣépè fún sí Sunday Igboho ni o. Ó indirectly ó ṣépè fún sí Sunday Igboho ni o. Kò sí kankan tí mo fẹ́ fi fídíò yìí ṣe o, kọjá wípé mo fẹ́ fi rán Ìlọrin létí ni o, wípé ó fẹ́ sọ Aláàjì Ọ̀kanlọ́mọ di ọ̀tá Ìlọrin lónìí. Òun fẹ́ sọ Aláàjì Ọ̀kanlọ́mọ, ó fẹ́ sọ Aláàjì Ọ̀kanlọ́mọ di ọ̀tá Ìlọrin, òun wá fẹ́ di ọ̀rẹ́ Ìlọrin. Not possible. Nígbà tí àáfàá Sákì tí wọ́n jáde, tí wọ́n sọ wípé tí wọ́n sọ̀rọ̀ kan, ó wá gbé fídíò àáfàá Sákì yẹn, mo wá pa àáfàá Sákì fúnra wọn. Mo ní ọ̀rọ̀ tẹ́ sọ báyìí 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 báyìí. Mo dẹ̀ rí pé àáfàá Sákì àjọ sọ̀rọ̀, mo dẹ̀ ṣàlàyé àwọn kankan fún mi. Gbogbo ọ̀rọ̀ táfàá Sákì sọ kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ Ògo Ìlọrin pé bóyá Ògo Ìlọrin ń bá Aláàjì Ọ̀kanlọ́mọ jà àbí àwọn Ògo Ìlọrin. No, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn. Àní bàbá Bariga ò láṣepọ̀ kankan pẹ̀lú wèrè yìí. Wàláì, wọn ò ní àṣepọ̀ kankan pẹ̀lú wèrè yìí. Ó kàn fẹ́ máa fi media, ó fẹ́ fi máa ẹ́ńtà Ìlọrin ni. Ẹni tó bá ta ilẹ̀ fún bọ̀bọ̀ yìí ní Ìlọrin, ah! Ẹni tó bá ta ilẹ̀ fún Ìlọrin, hey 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 hey, wẹ́ṣá, ẹ lọ kọ́ kalẹ̀, ẹ sọ pé mo sọ, ẹ sọ pé mo sọ o.
Ẹ̀gbọ́n mi, wọ́n wá bẹ́yìn, wọ́n dìdì wá bẹ́yìn pé.
Kó díẹ̀, wọ́n ti pè fún kankan mọ́, kó díẹ̀. Èmi náà dùn ọ̀nà ọgbẹ́ àwọn àgbàlagbà.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ ti mọ àwọn tó ń ṣàbòsí yẹn o. Ẹ mọ̀ wọ́n o. Ẹ̀yin náà mọ̀ o.
Bàbá alágbára obìnrin lẹ̀ bí bàbá yẹn lè mọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Mo máa pe bàbá kí ó gba góòlù live ń sìn. Live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o. Àti ṣéèkì mọ́ ẹ̀rẹ́ mi láì tán ṣe o. Mi láì kẹ́ o. Gbangba gbọ̀ngàn lèmi náà máa ti pẹ̀yìn gan o. Àti kẹ́yìn á má gbé fóònù mi. Tẹ bá ní pé kí n mẹ́nu kó lórí èèyàn, ọ̀rọ̀ èèyàn kan. Mẹ́nu kó lórí ọ̀rọ̀ ẹ̀ báwo? Èwo ló gbó ìtẹ̀sí? Gbangba lèmi kan máa ti pẹ̀yìn àgbàlagbà yẹn náà. Kọ́ máa pe èèyàn pé kọ́ máa ní kí n stop láéláé lórí èèyàn kan. Ẹ̀yin ò rí, ẹ̀yin ò gbọ́n tó ṣe. Kọ́ sọ fáwọn ọmọ ẹ̀ náà fún irọ́ tó ń pa ń ta. Wọ́n máa pa wọ́n mọ́yàn ta. Ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé Kẹ́mi dákẹ́. Èwo làbò sí? Gbangba ẹ̀ gọ́gọ́ lè máa ti pẹ̀yìn àgbàlagbà yẹn. Láì gò bá ti wá gbé fóònù mi. Èmi.
Ká ní pé bó ṣe ń pè yẹn, ká ní Sheikh Imran Eleha Káná bá gbé call ẹ̀ lọ́jọ́ yẹn ni, wàláìlì azim, ó máa gbé Sheikh Imran Eleha ṣépè lórí fóònù. Wàláìlì azim. Ṣe wọ́n pé nísìn àwọn èèyàn máa ń wò pé nínú àwọn ẹni tó wà important lọ́wọ́ Saheed Shittu ni Sheikh Imran Eleha wà, àbí káńṣe Imran Eleha bá gbé call lálẹ́ ẹjọ́ yẹn, tí ò bá gbé Sheikh Imran Eleha, ó máa gbé wọn ṣépè gidi. Wàláì tààlà, yóò gbé wọn ṣépè, yálà yá èpè, pọ́ńdú èpè ni ó gbé wọn ṣẹ́, pọ́ńdú èpè ni ó gbé wọn ṣẹ́. Ìlọrin, Ìlọrin, Ìlọrin nílùú mi, júwe ìlú rẹ̀ káwó bó ṣe rí. Gẹ́gẹ́ mi ìlú Kùránì, tẹ̀gàn kọ́ kó sí rẹ̀ láyé. Ìlú Ìlọrin nílùú mi, júwe ìlú ẹ̀ káwó bó ṣe rí. Gẹ́gẹ́ mi ìlú Kùránì, tẹ̀gàn kọ́ kó sí rẹ̀ láyé. Saheed, ó lè ráyè lọrin, ó lè ráyè lọrin sẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀, mo ní ó lè ráyè lọrin. Ṣe rò pé mo ṣe dé? Ṣe rò pé mo ṣe dé? Ìwọ fẹ́ wọ̀ lọrin, ìwọ, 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 wọn gbé wa mọ́ra, kò ní dáa fún ẹ. Ta ló ń gbé mọ́ra? Ta ló ń gbé mọ́ra? Gbogbo ọgbọ́n ẹ̀ pátá tètè. Ṣé ó yẹ dàrú? Ṣé ó ti gbàgbé pé mo ṣì wà láyé ni? Ṣé ó mọ̀ pé ọ̀dẹ̀ alájọ kọlọmọ mà ló mú mi dání? Alájọ kọlọmọ ló mú mi lọ́wọ́ dání gbà yẹn. Emir ló mú mi lọ́wọ́ dání. Wèrè ní ẹni ṣòro pé mi ò lè sọ̀rọ̀ mọ́ ni. Ah, dídì rìn, o rò pé mi ò lè dárúkọ ẹ mọ́, o rò pé mi ò lè sọ̀rọ̀ mọ́. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti yí. Ó rò pé mi ò lè sọ̀rọ̀ mọ́, ó rò pé bí àmì lè dárúkọ òun mọ́. Emir kọlọmọ ló mú mi dání gbà yẹn. Orí ẹ̀ ti dàrú, dídì rìn mẹ́ẹ̀. Ẹ máa wo lórí burúkú lọ bó ṣe ń gbé odidi ṣe Sunday Igboho ṣépè, lórí burúkú.
Gan ni pé fóònù yín mọ́ o. Tẹ bá pè mí, mi ní gbé fóònù yín. Tó tọ́ mo sọ fún yín. Èwo ni ó gbó yẹn? Èèyàn parọ́ gbogbo tí ò ṣẹlẹ̀, ó ń parọ́ mọ́ mi. Ẹ rọ́rọ̀ sọ sí. Ẹ máa wá ní ẹ máa lọ pèsè Sunday Igboho kó ṣèlú mú lọ́wọ́. Wọ́n á ṣe bẹ́ẹ̀ o. Mi ò fábọ̀ sí o. Mi ò fi àbòsí ara ẹ lè má pèsè pé kó sì mí mú lọ́wọ́.
The number you're trying to call is not available at the moment. Please try again
Èwo ló gbó? Èwo ló gbó yẹn?
Ẹnìkan comment ń sìn, ẹnìkan sọ wípé mo fẹ́ fi olóyè Sunday Igboho kọlu Saheed Shittu. Ẹni tó comment yẹn, mo like ẹ. Ibi tí mo ń bọ̀ wá nìyẹn o. Ṣùgbọ́n ẹni tí mo ṣe rí comment yẹn, ó tún fast mi pé kì í tètè débẹ̀. Ṣe rí, ó ṣe fídíò kan láìpẹ́ yìí, màá play fídíò yẹn. Fídíò yẹn, ó fi ń bá ṣe Sunday Igboho jà indirect ni o. Ooo, màá play fídíò yẹn, màá wá analyse fídíò yẹn fún yín, tẹ́yìn náà máa fi understand, tẹ́ mọ̀ pé ṣe Sunday Igboho kọ́kọ́ ló ń bá jà indirectly. Kò fẹ́ lo indirect, ó wá ń lo ọgbọ́n, ó wá ń lọ kọ̀lọ̀kọ̀lọ̀ ní dáa fún ẹ.
Ẹ máa pèsè Sunday Igboho pé Ìgbòho bá bàbá sọ̀rọ̀, bá bàbá sọ̀rọ̀ pé kó fi bàbá yẹn lẹ̀. Èwo ni bàbá bàbá wò? Máa pè yín àgbàlagbà gbogbo ìta gbangba ìbà máa ti pè yín. Ìta gbangba ìbà gbogbo máa ti pè yín. Bọ̀tẹ́ ìbá tí wàá gbé fóònù mi, tẹ́ bá pè mí ní gbé fóònù. Àbòsílẹ̀ ṣe yẹn. Ẹ lọ gbọ́ tọ́mọ yẹn sọ tó ń parọ́ mọ́ mi, tó ń bú mi, tó ń parọ́ gbogbo tí mi ò ṣe. Àbẹ́ ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n náà. Ọmọ ẹ di ọmọ yẹn mú lọ́wọ́, ẹ pé bàbá ẹ. Ẹ wá ní ẹ wá ń pa àwọn àgbàlagbà pé ẹ wá ẹ̀yà àgbàlagbà kan wá lọ ń pè wọ́n, ẹ wá lọ ní pé kẹ́mi dákẹ́. Ọ̀rọ̀ tẹ́mi dẹ̀ ti ń sọ lọ nípa ọ̀rọ̀ àwọn àfáà tó ń ba nǹkan jẹ́ ni mo ń sọ lọ. Ẹ wá ní pé kó jáná o.
The number you're trying to call is not available at the moment. Please try again later.
Máa pe nọ́mbà yín, máa pe tẹ́ máa fi gbé ni. Tẹ́ ẹ̀ bá ti wá gbé o, èmi kò ní gbà. Kò dákẹ́, má ṣàbòsí, àbòsí ò dà. Ẹ̀yin àgbàlagbà, ẹ má ṣàbòsí. Mi ò ní gbé call anybody tó fẹ́ pò wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yẹn, má pò wọlé. Ẹ máa lọ máa pèsè Sunday Igboho pa àṣẹ Sunday Igboho, ẹ bá bọ́ ọmọ ẹ sọ̀rọ̀ kókó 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 pọ́s. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ṣáà ṣe sùúrù. Kò dá bẹ́ẹ̀ náà, kò dá bẹ́ẹ̀ rárá rárá, kò lọ bẹ́ẹ̀, mi ò gbà bẹ́ẹ̀. Èwo làbòsí? Pé ní pé má ṣe nǹkan báyìí, wàá dẹ̀ dákẹ́. Tí bá wò ó pé n tẹ́ ẹ̀ sọ yìí ó bára ka èmi, Màá gbà wọlé. Èmi pa àgbàlagbà yẹn sì wọ́n gbé fóònù tèmi, àwọn ò gbé.
Wèrè wọ́n ti gbé.
But àwọn náà wọ́n wà lórí program, àwọn náà pé Chief Sunday Igboho pa ẹ bá wa sọ fọmọ yìí.
Olórí burúkú, o fẹ́ pèèyàn, o fẹ́ ṣépè fún, o fẹ́ ṣépè fèèyàn, wọ́n dẹ̀ ń wú ẹ̀ pé o fẹ́ ṣépè fáwọn. Olórí burúkú, wọ́n máa gbé kọ́ọ̀lù ẹ̀. Wèrè, wọ́n á gbé, wọ́n á gbé. Ẹ̀hẹ́n, ó yá, program tó wá ṣe tó tún fẹ́ fi attack ṣe Sunday Igboho again, ó kàn ń lo, ó ń lo orúkọ bàbá Akéwùgbà Gold. Ooo, Ìlọrin, Ìlọrin, ẹ jẹ́ ká jẹ́ kó rí wa pé o, ẹ má jẹ́ kọ́mọdé, ẹ má jẹ́ kó dá wàhálà kankan kalẹ̀. Wo, ẹ gbọ́, ẹ má jẹ́ kó dá wàhálà kankan kalẹ̀ o. Ẹ má jẹ́ kó gbé wàhálà wá sí Ìlọrin. Ẹ má jẹ́ kó fi orí wa kọlu anybody. Ẹ jẹ́ ká unlock, ẹ jẹ́ ká unlock brain wa. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká unlock brain wa. Ẹ má jẹ́ kó gbé wa kọlu anybody o. Ó ti fẹ́ máa gbé Ìlọrin kọlu ra wọn ni o. Ṣé Sunday Igboho ló ń bá wí o. Ó kàn ń lu orúkọ bàbá Akéwùgbà Gold ni. Mo bọ̀, ẹ jẹ́ n play video yẹn. Lórí burúkú, gbogbo iṣẹ́ máa já, kò ní dáa fún ẹ. Ó yá.
90% èdè tó ń sọ nílọrin o, Yorùbá ni, no doubt. Mi ìjà. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Mo ti padà gbọ́, ó dàpọ̀ ní Facebook ló ní issue, a little bit issue látọ̀dọ̀ wọn, kò ń ṣe kinní kan. Ó dàpọ̀ ní Facebook ló ní problem lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Anyway, ohun tí mo ń tọ́ láti sọ̀rọ̀ ni pé kí Akéwùjẹlẹ́dẹ̀ wá búra sí pé ohun tóun ń ṣe yẹn, òun ń ṣe torí tọlọ́hun ni o. Tó bá pẹ́ torí tọlọ́hun lòun ṣe ń ṣe, tí ò ṣe pé torí nǹkan kan o, báwọn kan ló rán òun o, báyìí ni kò ṣe rí fóun, kó búra bẹ́ẹ̀.
Ẹ máa wo, ó ní kí bàbá Akéwùgbà Gold kí wọ́n búra wípé kọ́ búra pé torí ṣé torí tọ́lọ́lá ṣe kan tí wọ́n ṣe, àbí ẹni àbí àwọn èèyàn kọ́kọ́ ló rọ̀ òun. Ohun tó ń sọ ni pé ó ń sọ wípé ṣe Sunday Igboho rán bàbá Akéwùgbà Gold ń ṣẹ́ wípé kọ́ wá attack Ìlọrin. Ohun tó sọ nìyẹn o. Ó fẹ́ bring the problem mi up. Ọlọ́run dẹ̀ lè fún ṣe. Ṣe Sunday Igboho ló ń bá wí o. Ó ń sọ wípé ṣe sọ nígbà tó padà yá, ó padà dárúkọ Yorùbá Nation. Tẹ́lẹ̀ kò fẹ́, ó fẹ́ máa ṣe ní indirectly. Tàtó wá padà yá, ó padà dárúkọ Yorùbá Nation bí fídíò yìí. Ó padà dárúkọ Yorùbá Nation. So ṣe Sunday Igboho ló ń sọ wípé ó rán bàbá Akéwùgbà Gold iṣẹ́. Ẹ dákun, ṣé ìyẹn lẹ àgbógbá wa lọ, ṣó lè possible? Ṣé ṣó possible kí ṣe Sunday Igboho rán bàbá Akéwùgbà Gold iṣẹ́? Ṣó possible? Ṣó possible? Tètè máa mọ̀ pé bàbá yìí ti ya wèrè nìyẹn. Tètè mọ̀ pé ó ti ń ṣe èrè. Tètè máa mọ̀ pé orí rẹ̀ ti dàrú. Tètè mọ̀ pé kò gbádùn rárá, ó sick, ó sick pátápátá. Tètè mọ̀ ni.
Àdéhùn tó ṣe fún ta lọ́lọ́hùn, adúrú aburú tí ọmọkùnrin yẹn ṣe fún Sìlámù tó yé gbogbo wa, tó yé gbogbo ayé pé.
Aburú tí wọ́n ṣe fún ìsìlámù ó kọjá èyí tí Tani Olohun ṣe. Aburú tí wọ́n ṣe fún ìsìlámù ó kọjá èyí tí Tani Olohun ṣe. Èmi sì ń sọ pé Saheed Shittu ó ti ṣe nǹkan tó le ju Kùránì tí Tani Olohun sùn lọ. Yes, mo dúró lórí ẹ̀, ṣùgbọ́n kó má worry, kó má worry.
Ọmọkùnrin yìí ṣàbòsí fún Sìlámù, ó bà Sìlámù jẹ́. Akéwùjẹlẹ́dẹ̀ wá ń fi ọmọkùnrin yẹn lẹ́mìí balẹ̀ torí tó jọ wà láàrin wọn. Kí ló wà láàrin débi pé ó wá sọ fún ọmọkùnrin yẹn pé kó fọkàn balẹ̀, gbogbo tó bá ṣẹlẹ̀ ó máa dúró tì? Kí lẹ́jọ́ papọ̀? Kí lẹ́jọ́ papọ̀? Akéwùjẹ pork, kí lẹ́jọ́ papọ̀? Kí lẹ́ lè jọ papọ̀ tó wá ń fi ọmọkùnrin tó sun Kùránì, tó dáná sun Alukuriani Kẹrim, tó dáná sun Kùránì, kí lẹ́jọ́ papọ̀ tó wá ń fi lẹ́mìí balẹ̀ débi pé ọmọkùnrin yẹn wá ní confidence pé kò sí kankan tóun ṣe yẹn, òun ṣe gbé?
Kí lẹ́jọ́ papọ̀? Tó bá ń rò pé orí gbogbo èèyàn dàrú, torí tí wọ́n bá dàrú, Akéwùjẹ Pork, orí gbogbo èèyàn dàrú. Tí orí tiẹ̀ bá yí, Akéwùjẹ lẹ́dẹ̀, orí gbogbo èèyàn kọ́ ló yí, orí gbogbo èèyàn kọ́ ló yí. Orí tiẹ̀ lè dàrú, kó rò pé bóyá o lè dúdú ojú gbogbo àwọn èèyàn, o lè dúdú àwọn, o lè bluff àwọn èèyàn. Gbogbo èèyàn kọ́ ló lè rí bluff náà, ló lè dúdú ojú wọn. Akéwùjẹ Pork, o ò lè ráwa kan bluff náà, kó bluff wa ìwé kan wá, kó dúdú ojú wa, ká má mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Kí ló jọ wà láàrin ìwà àtọmọ ta lọ lọ́hùn yẹn débi pé òun ló wá ń defend, tó ń jọ́gbọ́n defend àwọn ẹlẹ́bọ? Akéwùjẹ Pork, kí ló jọ wà láàrin ìwà àtọmọkùnrin yẹn? Ẹ̀yin lọ́rin, ẹ má wò ó pé Saheed Shittu, ẹni tó bá ní problem pẹ̀lú mi, tó bá ní case pẹ̀lú mi, gbé case dìde sí mi pé mo defame ẹ. Èyí tó bá kọ pé kí n bẹ̀ ẹ́, màá bẹ̀ ẹ́. Èyí tó bá jẹ́ pé kájọ máa fà á lọ, àjọ máa fà á lọ. Tó ti gbọ́ mi? Ṣùgbọ́n èyí tó ń ṣe yẹn, tó ń believe pé tẹ́ ẹ má jẹ́ kó dúdú ojú yín. Iṣẹ́ ó ń ṣiṣẹ́ fáwọn kan ni o. Akéwùjẹ Pork ń ṣiṣẹ́ fáwọn kan ni.
Ṣé ń gbọ́ o? Ó ní bàbá Akéwùgbà Gold, bàbá Akéwùgbà Gold ń ṣiṣẹ́ fáwọn kan ni. Ìtumọ̀ kan tó ń sọ ni pé bàbá Akéwùgbà Gold wọ́n ń ṣiṣẹ́ fún ṣe Sunday Igboho. Kan tó ń sọ nìyẹn o. Ẹ̀yin èèyàn tẹ́nílà káyì, ẹjọ́ torí tọ́lọ́run, ṣé ó possible kí ṣe Sunday Igboho rán bàbá Akéwùgbà Gold iṣẹ́? Mo ń béèrè, ṣé ó possible? Ṣé ó possible? Ó ní bàbá Akéwùgbà Gold wọ́n fẹ́ gba Ìlọrin. Ṣé ó possible? Is that possible? Gbogbo àwọn ta nílà káyì, ẹwà ọmọ Ìlọrin, ẹ jẹ́ ká unlock brain wa. Tí brain wa bá ti lock, ẹ jẹ́ ká unlock ẹ, ẹ jẹ́ ká ṣí. Ṣó possible ní pé bàbá Akéwùgbà Gold fẹ́ gba Ìlọrin? Ṣó possible? Ṣó possible? Mo béèrè, ṣó possible? Kò possible now, kò lè ever and ever possible. Olórí burúkú ó wá ní bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún ṣe Sunday Igboho, ò ní kúre. Ṣé wọ́n bóyá bàbá Akéwùgbà Gold, ṣé mọ́jọ́ tó ti bá ṣe Sunday Igboho sọ̀rọ̀ lórí fóònù last ni? Ṣé mo bóyá wọ́n sọ̀rọ̀ àbí wọ́n sọ̀rọ̀? Ṣé mo bóyá wọ́n pàdé wọn àbí wọ́n pàdé? Ṣùgbọ́n oró ṣe Sunday Igboho tó ní sínú yẹn, oró ṣe Sunday Igboho tó ní sínú yẹn, oró yẹn ó ṣàfẹ́ bá ṣe Sunday Igboho kan lẹ̀ ṣá. Ó tún wá fẹ́ dá, ó tún fẹ́ fi ṣe Sunday Igboho kọlù lọ́rùn again. Ẹ máa wo, ó sì máa padà dárúkọ Yorùbá Nation o. Ẹ máa gbọ́ níṣó.
Torí ẹ̀ ló ṣe ń sáré wá sí Ìlọrin. Ẹ máa rò pé torí Ọlọ́run ó wá, ẹ máa àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pé ó ṣiṣẹ́ fáwọn kan rèé. Ó sọ wípé 90% Ìlọrin o, Yorùbá, 90% oní Yorùbá ni wọ́n. Ṣé ẹ̀yọ́ ọmọ Ìlọrin, ṣé 90% ní Yorùbá? Ẹ̀yin tẹ́ jọ́ ọmọ Ìlọrin, ọ̀rọ̀ tí ó.
Ṣètìrí kan tó sọ, ó ń twist ọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold. Ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ, ó fẹ́ twist ẹ̀ kí Ìlọrin kó bá lè rí bàbá Akéwùgbà Gold gẹ́gẹ́ bí ọ̀tá. Ooo, ó ń twist ẹ̀ kí Ìlọrin lè rí bàbá Akéwùgbà Gold gẹ́gẹ́ bí ọ̀tá. Saheed, wàláì, tó bá já wọn bí kíní ìwà perish. Ọlọ́run sórí number one ni pé o lè ní view tó mi. Ìyẹn o lè ní view tó mi torí ó ní bá ṣe máa gbé kalẹ̀. Ìwọ náà mọ̀ pé o lè ní view tó mi. Ìwọ náà mọ̀, ìwọ náà mọ̀. Continue, ṣùgbọ́n continue. Ìwọ o fẹ́ sọ Aláàjì ọ̀kan lọ́mọ, o fẹ́ sọ Aláàjì ọ̀kan lọ́mọ àti bàbá Akéwùgbà Gold, o fẹ́ sọ wọ́n di ọ̀tá Ìlọrin. Babaláku wọn bí bàbá ẹ̀dá Saheed, wọn bí babaláku bàbá yàrá yá ẹ̀dá. Ìwọ o fẹ́ sọ bàbá Akéwùgbà Gold àti Aláàjì ọ̀kan lọ́mọ dọ̀tá Ìlọrin. Ṣé ìwọ bá ní ọ̀rẹ́ Ìlọrin kò ní dáa fún òní kúre? Ṣé tí gbàgbé pé mo wà láyé ni? Tí gbàgbé pé mo wà láyé ni? Wèrè ni ẹni dídí. Ó rò pé mi ò lè sọ̀rọ̀ mọ́ ni o. Ó rò pé mi ò lè sọ̀rọ̀ mọ́.
Gbogbo àwọn nǹkan tó dẹ́lẹ̀ fún mi, tó ti dẹ́lẹ̀, tó dẹ́lẹ̀, tó dẹ́lẹ̀ fún mi. Ah, alájọ Ọ̀kọ̀lọ́mọ gbìyànjú. Ah, emir, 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 mo salute wọn. Ah, emir gbìyànjú. Gbogbo trap tó dẹ́, tó dẹ́ fún mi, gbogbo trap tó dẹ́ fún mi, ó rò pé mi ò lè sọ̀rọ̀ mọ́. Dídìrín wo, mo jí rí kankan.
Bálàkáyè mu ọ̀rọ̀ tí Akéwùjẹlẹ́dẹ̀ ń sọ kò wà, kò bálàkáyè mu pé 90% ọmọ Ìlọrin o, Yorùbá ni wọ́n. Irọ́ ló pa, irọ́ tí ò rújú. Tápà wà ńlọrin, bẹ́rìbẹ́rì wà ńlọrin, Fúlàní ó wà ńlọrin, Haúsá wà ńlọrin.
Ẹ wo olórí burúkú tó ń jà fún Ìlọrin. Ṣé olórí burúkú, ta ló rán wèrè iṣẹ́? Àsìkò yìí ló fẹ́ máa jà fún Ìlọrin, orí ẹ̀ ti dàrú. Ṣé àwa sọ fẹ́ pé àtúnjà ara wa gbè ẹ́? Mo béèrè, ó fẹ́ máa sọ wípé àtó ìjà ara wa gbè. Ìwọ ló fẹ́ máa pètàn lọ́rin, kò ní dáa fún ẹ. Ìwọ tó fẹ́ bà lọ́rin jẹ́, ìwọ tó fẹ́ dà lọ́rin wú, ìwọ ló wá sọ wípé tápà tápà wà lọ́rin, bẹ́ríbẹ́rí wà lọ́rin. Orí ẹ̀ ti dàrú. Bẹ́ríbẹ́rí yàrá yẹ wo, tápà yàrá yẹ wo, kí ni wọ́n mọ̀? Kí ló mọ̀? Tápà wà lọ́rin, bẹ́ríbẹ́rí wà lọ́rin, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti yí. Ìwọ o fẹ́ twist Akégbà Gold, o fẹ́ pín Akégbà Gold sí lọ́rin wọn bí bàbá ẹ̀ dá, orí ẹ̀ ti dàrú.
Bàrùbá ó wà ńlọrin, Yorùbá wà ńlọrin, tribe tó wà ńlọrin wọ́n á fẹ́ tó 10 àbí jù bẹ́ẹ̀ lọ tó wà nílùú Ìlọrin. Báwo ni Yorùbá nìkan máa ṣe wá kó 90%? Ẹgbẹ́ làkàyè kalẹ̀, kò ní ìdíkà tí ẹ lọ ká sì fi kàn mí, gbogbo wọn jẹ̀ lọ́jọ́ wà ń bẹ̀. Tó bá sọ pé 90% èdè tó ń sọ nílọrin o, Yorùbá ni, no doubt, mi ò doubt. Ṣùgbọ́n tó bá sọ pé 80, 90% ní gbogbo ọmọ Yorùbá, irọ́ ló ń pa. Ó ń ṣiṣẹ́ fáwọn Yorùbá nation ni n tó sọ yẹn. Ó ń ṣiṣẹ́ fáwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá ni n tó ṣe nìyẹn, n tó sọ yẹn o.
Ṣé ẹ ti gbọ́ báyìí o? Ó ní bàbá Akéwùgbà Gold ń ṣiṣẹ́ fún àwọn Yorùbá nation. Wòó, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe ti rí. Ó ní bàbá Akéwùgbà Gold ń ṣiṣẹ́ fún àwọn Yorùbá nation. Ìtumọ̀ pé bàbá Akéwùgbà Gold ń ṣiṣẹ́ fún ṣe Sunday Igboho, nǹkan tó ń sọ gọ́gọ́ nìyẹn o. Ó ní bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún ṣe Sunday Igboho. Ẹ̀yin èèyàn, níbi tí bàbá Akéwùgbà Gold délé ni, níbi tọ́lọ́run kẹ́ wọn dé, níbi tọ́lọ́run gbé wọn dé nínú ipò, ṣó possible kí bàbá Akéwùgbà Gold kó máa ṣiṣẹ́ fún ṣe Sunday Igboho? Ṣó possible? Ẹ̀yin ayé, ṣó possible sẹ́? Mò ń béèrè, ṣó possible? Kò lè ever and ever and ever possible. Ṣe ni pé ó padà láwùn, ó padà láwùn? Ṣe ni pé ó padà láwùn? Ó ní bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún àwọn Yorùbá nation. Olórí burúkú, ẹ máa gbọ́ wèrè nìṣó.
Fáwọn tó fẹ́ gba Ìlọrin, Facebook ló ní problem, but ẹ máa bá wa click love and like. Facebook ní problem tiwọn. Akéwùjẹlẹ́dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn Yorùbá ẹlẹ́bọ. N tó sọ jáde yẹn, ẹ̀yin Ìlọrin, n tó sọ yẹn sódodo ni Akéwùjẹlẹ́dẹ̀ wí. Ó ní èèyàn ọmọ, ó ní Ìlọrin o, 90% Ìlọrin o, ọmọ Yorùbá ni wọ́n. Ṣé tòótọ́ ni? Ẹ̀yin ọmọ èmi kọ́ o, èmi ò kú sọmọ Ìlọrin. Ẹ̀yin ọmọ Ìlọrin, ṣé 90% yìí Yorùbá ni? Tribe tó wà lọrin wọ́n á tó 10 tí n bá ṣe mistake. Báwo ni Yorùbá nìkan máa ṣe kó 90%? Èkó bẹ́ẹ̀ kò ṣe tó yìí, tribe tó wà bẹ́ẹ̀ pọ̀. Ká gbà pínlẹ̀ Yorùbá ni, Yorùbá kó 90% lẹ́kọ̀ọ́ láyéláyé. Yorùbá ò lè kó 90% lẹ́kọ̀ọ́ láéláé, kò possible. A máa jọ yọ, ọ máa yọ síra wọn ni. Yíbo wà ń bí, o ò ní sọ Lálábà International, o ò ní sọ ní gbogbo àwọn ní sọ káàkiri. Yíbo wà ń bí, Haúsá wà ń bí, gbogbo ẹ̀ wà ń bí. Akéwùjẹlẹ́dẹ̀ wá wá sí Ìlọrin, ó wá ń kó ti ṣé wàá dámọ̀.
Ẹ wo wèrè, kí ni wèrè yìí mọ̀ nípa Èkó? Kí ló mọ̀? Kí ló mọ̀ nípa Èkó? Kí ló mọ̀ nípa Èkó?
Ó ní ṣe ń gbọ́ wèrè, ó ṣe máa ń dá problem lẹ̀ nìyẹn o. Ó ní Yorùbá kọ́ ló lè kó ṣẹ́túwì. Ó ní Yorùbá kọ́ ló lè kó. Ó ṣàfẹ́ kọ ojú everybody sí, ó fẹ́ kọ́ ẹ̀yìn, ó fẹ́ dá wàhálà lẹ̀. Ó ní Yorùbá kọ́ ló lè kó. Olórí burúkú ni bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ti ń ṣe eré, bọ̀bọ̀ yìí ti ya wèrè jọ o. Ṣé governor Èkó, ṣé Yíbò ni? Governor Èkó Yíbò ni àbí wèrè? Ó ní Yorùbá kọ́ ló lè kó, wèrè.
Ó wá kọ orin kan bí màá gbàgbé orin yẹn. Ó ka orin ṣé wàá dámọ̀ kan, ó fi wá gbé yín mọ́ra pé ẹ
Bluetooth mode.
Kí ṣé wàá yí mi pé ẹ láti ẹ kí lórúkọ ẹ láti Ìlọrin láti gbé àbí kí lórúkọ ẹ Ìsìlámù tàn nílẹ̀ mi ò rántí bórí yẹn ṣe lọ. Ohun tí orin yẹn ń dúró lé lórí, akéwòjẹlẹ́dẹ̀, bóyá olódò ní ẹni pé òun mọ̀ kéwù ni o, àbòsílẹ̀ mi rí yẹn sí. Ohun tó wà nú orin yẹn tó kọ tó ń ka tó kà jáde ni pé Ìsìláàmù tàn láti Ìlọrin lọ sílẹ̀ Yorùbá. Ohun tí orin yẹn dúró lé lórí nìyẹn. Àbólòdò ní ẹni orin yẹn dúró pé Ìsìláàmù tàn láti Ìlọrin wọ ilẹ̀ Yorùbá. Ohun tí Ṣéwà Ádámọ̀ kọ sínú kinní yẹn nìyẹn. Ṣọtúbọ̀ tó bá dàrú mọ́ ẹ lójú, kò dàrú mọ́ àwa kan lójú, àwa nílà.
Wèrè, wèrè tí ò mọ ké orin tí bàbá tó gba góòdì kóòtù yẹn, wèrè ò mọ o, kò mọ o, kò ṣe ká orin yẹn, kò ṣe ká. Wèrè tí ò kò wèrè, wèrè tí ò ẹni tí ò mọ̀ kankan tó wá ń sọ lẹ́nu pé ẹ bàbá tó gba góòdì wọ́n ń ṣe àbòsí. Ok, tí bàbá tó gba góòdì bá sọ̀rọ̀ tí ò bá rí bẹ́ẹ̀, Ṣéwù Làbíbù ti sọ̀rọ̀, Ṣéwù Làbíbù ti correct ọ̀rọ̀ yẹn. So ìwé ẹnu tiẹ̀ kọ́ la máa ti gbọ́rọ̀. Ìwọ kọ́ ni wàá máa sọ fún, ìwọ kọ́ wọ́n máa bá wa sọ̀rọ̀. Ok, bàbá Akéwùgbà Gold sọ̀rọ̀, bóyá wọ́n ṣe mistake o, bóyá wọ́n ṣe mistake o, Ṣéwù Làbíbù wọ́n ti tú ọ̀rọ̀ yẹn ṣe. So kí wàá ní tiẹ̀ gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù? Àgbà àgbà wo àgbà fìrí yọ̀yọ̀, kí ni tiẹ̀ àgbà wo? Kí ni tiẹ̀? Ọmọ àlè ṣàbá ń gbé international passport mi. Má lọ fi international passport mi ṣe aburú o. Jẹ́ kí orí ẹ pé. Má lọ fi international passport mi dáràn sí mi lọ́rùn o.
Lórí agbọ́n tó ń sọ yé Islam ń tàn láti ilẹ̀ Yorùbá lọ sí ẹ, ó tàn láti Ìlọrin lọ sílẹ̀ Yorùbá ni ìtumọ̀ tó ń sọ nìyẹn. Tàbẹ́lẹ̀ ní ká wò ó lọ, ká wò ó bọ̀, ìlú tó bá ní more than 80% àfáàs, àwọn náà spread ní Islam. Islam wà lẹ̀ Yorùbá, but pé ìlú tó produce.
Ṣé ń gbọ́ o? Ó mú aṣeré ni o. Ó ní ìlú tó spread more than kinní kan, gbogbo àwọn àfáà tó ti bú, gbogbo àwọn àfáà tó ti parọ́ mọ́, gbogbo àwọn àfáà tó ti bú, gbogbo àwọn àfáà tó ti parọ́ mọ́ ló sọ wípé àwọn àfáà 80% àfáà ló wà nílọrin. Ó yá, ẹ máa gbọ́ o. Àwọn àfáà gbàgbà, Ṣéhù Kàmọ́lì, ó sọ fún mi pé Ṣéhù Kàmọ́lì lu Ṣéhù Kàmọ́lì, ta ló sọ pé Ṣéhù Kàmọ́lì lu ìdí àgbọn 419? Èmi tí wọ́n, ṣé wọ́n ti bí mi gbà yẹn? Ṣé wọ́n ti bí mi? Ó ní Ṣéhù Kàmọ́lì lu ìdí àgbọn 419. Àwọn ọ̀rọ̀ wèrè tí wèrè kó síbi lẹ́nu tó fọ́ sí mi láti sọ. Ó ní Ṣéhù Kàmọ́lì lu ìdí àgbọn 419. Ok, ó ní owó àràmù ní Ṣéhù Ádámù gbà lọ́wọ́ Abíọ́lá. Ó dẹ̀ ti sọ, màá sì gbé fídíò yẹn wá níbi tó ti sọ. Ó padà sọ ó lo wá sí Ṣéhù Sùlẹ́mọ̀ kan ló fi sọ̀rọ̀ yẹn. Ooo, gbogbo ẹ̀ tẹ̀rọ pé èmi ni mo sọ, ó fi sí mi lẹ́nu, òun náà wá padà sọ, pàtó kálára ó padà sọ o. Ó ní Ṣéhù Ádámù gba owó àràmù lọ́wọ́ Abíọ́lá. Ó ní Ṣéhù Ibrahim Niasse lu Gowon ní 419. Ó wá jó gbogbo ẹ̀, ó ṣàjó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Olórí burúkú wa rẹ̀, ó wá sọ ń sìn wípé ìlú tí 80% àfáà bá wà kò ní dáa fún ẹ. Ṣé gbogbo àwọn àfáà tó ti yẹ̀yẹ́, gbogbo àwọn àfáà tó ti já ráǹkì wọn, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú pátápátá. Àwọn àfáà tó ti já ráǹkì wọn.
Àfáàjù tẹ́ pé wọ́n wá ń fọ́n, wọ́n ń fọ́n káàkiri láti gbéṣẹ́ Ọlọ́run kiri, Ìlọrin ni. Àtàwọn fẹ́ ṣàbòsí. Àní kò sáfà Ìbàdàn, àní ò sáfà lọ́yọ̀, àní ò sáfà Ìjẹ̀bú, àní ò sáfà lẹ́kọ̀ọ́. Even Islam ti wà lẹ́kọ̀ọ́ kó tó wà lọ́rin tó tọ́ ni 100%. O má jiyàn yẹn, tó bá jiyàn yẹn, àjọ gbéwèé tàn jáde. Èkó ti ń exist ti pẹ́, Islam ti wà lẹ́kọ̀ọ́ ti pẹ́, confam ni, má jiyàn ẹ̀, ó wà nùtọ̀. Ṣùgbọ́n ìlú tí ó gbé Ìsìláàmù, tó gbé Ìsìláàmù sórí nílẹ̀ Yorùbá o, Ìlọrin ni, confam ni. Táwọn tó dẹ̀ produce àfáàjù o, Ìlọrin ni, confam ni, má jiyàn ẹ̀. Táwọn àfáà yẹn dẹ̀ fọ́nká tó ń ṣiṣẹ́ káàkiri o nípa Ìsìláàmù o, either good or bad o, Ìlọrin ni, má jiyàn yẹn, kò rújú. Ṣùgbọ́n tèmi ń sọ fún Akéwùjẹlẹ́dẹ̀, àbòsí tó wá ṣe nílọrin, àbòsí ló wá ṣe nílọrin. Nígbà tó wá dé lọrin, ó wá ń gbé ẹ̀yin ọmọ Ìlọrin mọ́ra pé ah, problem gangan gangan òun là ti solve ọ̀rọ̀ ọmọ ta lọ́lọ́run yẹn. Ó mọ̀ọ́mọ̀ ń láìtì aburú ta lọ́lọ́run lójú ayé ni. Ó mọ̀ọ́mọ̀ ń gbé aburú títa lọ́lọ́run ṣe kó lójú yín, kẹ má rí títa lọ́lọ́run ṣe. Ó fẹ́ gbé kó lẹ́mìí yín. Èyí ó sun Alukuriyani kẹrin ee, ó dáná sun, ó wá ń bú Ànábì wa Muhammad. Olórí ibú ara àwọ Akéwùjẹ pork. Ó dẹ̀ mọ̀ pé ohun tó ṣe yẹn, ó ṣàbòsí fún Sìlámù. Adúrú tó ṣe yẹn, ó ti tóbi jù. Ìwọ ò wá ń kin lẹ́yìn pé n tó ṣe o, ó kéré sí ti Saheed Shittu ṣe. Ntí wọ́n wá ń sọ nìyẹn. Kí ló jọ wà láàrin yín? Ẹ bá wa share program yìí torí Ọlọ́run, ẹ bá wa share ẹ dáadáa. Kí ló jọ wà láàrin yín, Mr. Akéwùjẹ Pork? Kí ló dé tó fi fi lọ́kàn balẹ̀? Kí ló dé tó fi fi ọmọkùnrin yẹn lọ́kàn balẹ̀? Eléyìí ní you mad. Ẹ jẹ́ n block wèrè wèrè, bóyá Yorùbá Nation ni, kò jẹ́ yé mi fún. Mo ti block ẹ, wèrè tó ń disturb yín yẹn, mo ti block ẹ pa. Kí ló jọ wà láàrin ìwọ àti ta lọ́lọ́run débi pé ta lọ́lọ́run ni ìwọ wá ń kín lẹ́yìn Akéwùjẹlẹ́dẹ̀? Kí ló dé? Kí ló wà láàrin yín tó yẹ pé ta lọ́lọ́run ló ń kín lẹ́sẹ̀? Ẹ̀yin lọ́rin, ẹ pé ẹ̀yin náà, ẹ̀yin ọmọ Ìlọrin tó jọ́ original ọmọ Ìlọrin tó dẹ̀ ní ṣàbòsí, ṣé 90% tí Akéwùjẹlẹ́dẹ̀ sọ so correct pé Yorùbá ló kó 90% nílọrin o? So correct ní Akéwùjẹlẹ́dẹ̀ sọ yẹn? So correct? Ọmọ pé o ní ṣàbòsí. So correct pé nílọrin o, Yorùbá ló kó 90% o nílọrin? Ṣé wọn náà gbà wọlé ní Akéwùjẹlẹ́dẹ̀ sọ? Ṣó gbà wọlé? Ṣó gbà wọlé? Ẹ̀yin ọmọ Ìlọrin, ṣé ní Akéwùjẹlẹ́dẹ̀ sọ yẹn ṣó correct? N tí Akéwùjẹ Pork tó ń sọ yẹn o, ṣó correct? Ẹ̀yin ọmọ Ìlọrin, ṣe gbà wọlé?
Ó correct, kò correct, wèrè, ṣé ìwọ ló fẹ́ sọ fún wa ni? Orí ẹ̀ ti dàrú. Ó correct o, kò correct o, ṣé ìwọ ló fẹ́ sọ fún wa? Kí ni tiẹ̀? Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Alábòsí, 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 gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Kí ló kan tiẹ̀ bẹ̀? Ẹ ó correct o, bóyá ó correct ni o, bóyá kò correct ni o, kí ni tiẹ̀? Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, kí ni tiẹ̀ ń bẹ́ẹ̀? Mo fẹ́ mọ̀ kí ni tiẹ̀ ń bẹ̀. Mo ń bọ̀ wẹ́, má bínú o, mo ń bá àwọn èrè kan ni o. Kí ni tiẹ̀ ń bẹ̀? Agbáwèrè.
Pé Yorùbá ló kó ìyẹn sọ pé send your WhatsApp number. Kí ni kan? Mi ò fi WhatsApp number mi lẹ̀. Mi ò fi WhatsApp number mi lẹ̀. Ẹ ṣó correct?
Ṣé Akéwùjẹ Ẹlẹ́dẹ̀ sọ yẹn ṣó correct? Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ ṣe fídíò lórí ẹ̀ kẹ́ kó sí lẹ́nu. Wọ́n wá gbéṣẹ́ fún ẹ pé kó wá máa wá wàá wá mọ̀nàfìkì. Kò sí mọ̀nàfìkì tẹ́ pé ó tó ti ní lọ́wọ́ ní time wa yìí o. Mọ̀nàfìkì ayé ànábì wa o. Mọ̀nàfìkì kò sí mọ̀nàfìkì tó tó ti bàbá yẹn Akéwùjẹ Ẹlẹ́dẹ̀ yẹn láyé lọ́wọ́ yìí. Ó wá pariwo pé ẹ mú o, òun gangan ní kẹ́ mú.
Orí ẹ̀ ti dàrú. Ṣé ẹ ń gbọ́kọ̀ tó ń sọ? Ó ní bàbá Akéwùgbà Gold wọ́n ṣiṣẹ́ fún Yorùbá Nation, ṣó possible? Bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún Yorùbá Nation, ṣé ó possible? Bàbá Akéwùgbà Gold ṣiṣẹ́ fún wọ́n ṣiṣẹ́ fún Sunday Igboho, ṣó possible? Àfa Abdulhakeem Amọ̀fẹ́ Ọládọ́gba, nínú àwọn àfa Yorùbá Nation ni wọ́n. Àfa Abdulhakeem, ẹ gbọ́, ṣó possible? Ṣé bàbá Akéwùgbà Gold wà nínú member yín, ẹ Yorùbá Nation? Ṣé bàbá Akéwùgbà Gold wà nínú member yín? Mo béèrè, ṣó wà nínú group Yorùbá Nation? Ìjọ wo ni bàbá Akéwùgbà Gold wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún Yorùbá Nation? Ìjọ wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún Yorùbá Nation? Ẹ ó fẹ́ sọ bàbá Akéwùgbà Gold, ó fẹ́ sọ wọ́n di ọ̀tá Ìlọrin, ó wá ń join wọn papọ̀. Ó wá sọ wípé ẹ dákun, ṣé tí Yorùbá Nation bá fẹ́ rányàn iṣẹ́, èmi dúró, mo dúró lórí ẹ̀. Tí Yorùbá Nation bá fẹ́ rányàn iṣẹ́, ń pẹ́ wọ́n fẹ́ rán àfáà síta kó sọ̀rọ̀, àfáà Abdulhakeem Àmọ̀fẹ́ Ọlọ́dàgbọ́ wà ń bẹ̀, àwọn ló máa rán, àwọn ló máa sọ̀rọ̀. Yes, àwọn yẹn ni wọ́n lè sọ̀rọ̀ on behalf of Sunday Igboho. Àwọn yẹn ló lè sọ̀rọ̀ on behalf of Yorùbá Nation. Àwọn tó lè sọ̀rọ̀ on behalf of Sunday Igboho, on behalf of Yorùbá Nation nìyẹn. So kí wàá ní kí ni tiẹ̀ tó sọ pé bàbá Akéwùgbà Gold ẹ wọ́n àwọn Yorùbá Nation rán wọn ṣẹ́ wèrè? Ṣé possible? Ẹ dákun, ẹ̀yin náà ẹ gbé làákà ìkalẹ̀. Is that possible? Kò lè possible now. Ah ah, ọmọ burúkú gbà lọmọdé yìí, ọmọ burúkú gbà ni.
Ẹ̀dẹ̀ lọ mú net wá kẹ́ wá mú mi. Ṣé mo sá ni? Ẹni tó bá ń sá, ẹ má jọ sá lọ, ẹ má jọ sá lọ, ẹ bá wa mú. Ẹni tó bá ń sá lọ ń lè akéwùjẹ rẹ. Ẹni tó bá ń sá lọ ń lé. Èmi ò sá, mi ò sá fẹ́ anybody. Tó bá rí mi pé mo ń lo, torí pé mo iṣẹ́ tí mo ń ṣe, ó jọmọ́ kí n máa lóró àwọn mọ́tò tó ga ńlẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Nàìjíríà road ò gbádùn, Nàìjíríà road ò dá, ó ń lọ ń bọ̀, ẹ̀ network ti padà wá. Nàìjíríà road ò dá. Ẹlẹ́ẹ̀kẹta, security. Mo ní security fúnra mi. Ṣó ti gbọ́ mi? Ohun tó fà á tí mo fi ń lo àwọn operational car yìí nìyẹn, jeep yìí nìyẹn. Ṣó ti gbọ́? Tó bá wá wò, tó bá wá rú ẹ lójú pé báwo ló ṣe jẹ́, ìwọ náà lọ rà á. Ó ṣàmọ́ ẹ tó ń tẹ ẹ kọ̀ọ̀kan, ọmọ ẹ tó ń tẹ ẹ kọ̀ọ̀kan. Akéwùjẹ Ẹlẹ́dẹ̀, tó bá jẹ́ pé tó bá já sí lára, torí mo lẹ́yìn tó ń gbó tó níbo ló ti rówó, níbo ló ti rówó tó fi ra lé, ó ra lé kó wá ní ilé wá dàbí aṣọ. Mo gbọ́ òpònú. Ó ní ilé èèyàn kan ṣe pé ilé èèyàn kan ni mo wà níbo, èèyàn kan ló ní ilé yẹn. Ókè, èèyàn kan ló ní ilé yẹn, àbí báwo rí George bá fẹ́ ṣí, wàá rí lórí íńtánẹ́ẹ̀tì. Mo rẹ̀ ṣí tán, mo ṣí tán. Ṣé o ti gbọ́? Mo ṣí tán. Gbogbo yín náà làbá pé ká wá jẹrẹ sí. Mo ṣí tán. Ìkan tún ní kọ́ lọ fóògì.
Ẹ má dá bọ̀bọ̀ yìí lóhùn o. Ilé tó bá yàn rà ní o. Ọlá pé ẹ máa gbọ́ o, ṣe rí ilé yẹn? Ah, mo fẹ́ sọ̀rọ̀ nípa ilé yẹn tẹ́lẹ̀, ìwọ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ilé tó ń gbé káàkiri pòun rà yẹn, ṣe rí ilé yẹn? Ilé àbá àdàmọ̀dé ni o. Ilé yẹn, nínú àwọn tí wọ́n jọ jẹ́ member Save Your Soul lọ ní ilé yẹn. Ṣùgbọ́n ọlá pé wọ́n jọ wà, ẹni yẹn fún ní free chance wípé kó fi ilé yẹn gara. Ooo, ẹ gbọ́, ọlá pé bí wọ́n ṣe jọ wà, ẹni yẹn ló fún ní free chance pé kó fi ilé yẹn gara. Olórí burúkú wèrè, ìwọ lè ra lé, ìwọ wọ́n jẹ́ fẹ́ wá ra lé, wà wá ra lé sí eyín Lẹ́kí Lẹ́kí àjẹ́. Ìwọ kò ní òní kúre. Ìwọ, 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 Láti 20 years tó ti wá lóyìnbó lórí burúkú, ó ra pin, ó ra pin. Ẹ má dá lóhùn o. Nínú àwọn member rẹ̀ ló nílé, nínú àwọn member rẹ̀ ló nílé, nínú àwọn member rẹ̀ ló nílé. Ẹ sọ pé mi mo sọ bẹ́ẹ̀. Nínú àwọn member rẹ̀ ló nílé. Ẹ jẹ́ ń dá yín padà sẹ́yìn. Ẹ má gbàgbé pé ó ń ta ilẹ̀ kan kọjá. Wòó, ah, yí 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 yí, ah, àwọn èèyàn, ah, wòó, àyàbàrí. Ṣé ń lọ? Ṣé ń wọnú bẹ̀ yẹn ni? Ṣé ń wọnú? Ṣé ń wọ? Mò ń bọ̀. Ṣé ń wọlé, wọlé, jáde, wọlé, jáde, jẹ́ ń wọlé. Ẹ má gbàgbé pé ó ta ilẹ̀ kan sẹ́yìn. Àbí ẹ̀gbọ́, àwọn ilẹ̀ tó tà sẹ́yìn yẹn, ẹ nínú àwọn ilẹ̀ yẹn, àwọn èèyàn fún lówó, àwọn èèyàn fún lówó pé, àwọn èèyàn fún lówó pé kó bá wọn kọ́ ilé. Àwọn èèyàn fún lówó kó bá wọn kọ́ wọn lé. So nínú àwọn member ẹ̀, àwọn ni wọ́n nílé. Ó kọ̀ fún wọn ní, ó fún wọn ní ẹ wọ́n fún ní free chance, wọ́n fún ní free chance wípé kó fi ilé yẹn gara, kó fi ṣèkọ́ tó wù.
Ṣé àdéhùn tí mo ti ṣe pé n fẹ́ fọ́ gìrì tẹ́tẹ̀lẹ̀ mi ṣe nífọ̀, tí bá tún fọ lọ́wọ́, máa tún ṣe fídíò ẹ̀, máa tún ṣe fídíò ẹ̀ báyìí pé mo ti ń fọ. Kò ṣe pé bóyá nígbà tá kò ṣe pé nígbà tí mo bá fọ tán ni máa ṣe wàá aṣọ ẹ̀ pé wọ́n ti fọ òun. Bí bá ṣe ń fọ ni máa ṣe fídíò ẹ̀. Ó lè jẹ́ lè ní gangan ni o. Jẹ́ pé ẹnjìníà kó bá mi káwọn bíríkìlẹ̀yà wá, kó wá fọ. Tó bá rà àwọn bọ́ìsì fún mi lẹ́nu, kó wá bá mi fọ́ bẹ́ẹ̀. Mọ̀ ń bọ̀. Ó lè jẹ́ lè ní gangan ló máa bá mi fọ́ lé ní gangan, pọ́sibú pé lé ní ló máa bá mi fọ́ ògiri yẹn, torí bí mo ń pílánì tẹ́mi ní tẹ́tẹ́lẹ̀ nìyẹn. Ṣé mi tí mo lọ ra, tí wọ́n ti ń kó fọ́níṣọ̀ lọ́bẹ̀ láàárọ̀ yìí, èyí rẹ̀ pé àrà táwa bá dá, tẹkùn wa bá dá, tólógìnì yìí bá tó bá dánrú ẹ̀ wò, á dẹran ọbẹ̀. Sàlámù alẹ́kùn arámọ́tòlá abarakàtò ẹnjìníà. Àwọn bíríkìlẹ̀ àtẹnẹ́fẹ́ bá mi kó wá ń kọ́, mo fẹ́ kọ́ bá mi fọ́ ògiri yẹn báyìí.
Wọ́n ti ń bọ̀ lójú ọ̀nà.
Wọ́n ti ń bọ̀.
Láìjẹ́ náà láti padà wọn. Tó ní gbogbo gbogbo bíbí àti mo pè lánàá, kó wọ́n ṣiṣẹ́ kò sí ìdálẹ́ kí wọ́n lè báyìí. Kò sáwọn tó wà sáìdì gbọ́ náà, mo ti mú ẹyọ kan àti lébọ̀ méjì, wọ́n ń bọ̀ wá síbẹ̀ yẹn, wọ́n pè é.
Ok, ẹ ti fún ọ nọ́mbà mi.
Bẹ́ẹ̀ni.
Ok, torí pé gbogbo wọn máa parí gbogbo iṣẹ́ yẹn kó tó kúrò ní bíbá yìí ní Lẹ́kì o.
Táwọn àti bẹ́ẹ̀ yẹn.
Ẹ dákun, àwọn èèyàn tí ń ṣoríire, ẹ dákun, ṣé èní làwọn èèyàn tí ń ṣoríire ni? Ẹ ṣé èní làwọn èèyàn tí ń ṣoríire ni? Àwọn èèyàn tí ń ralé, àwọn èèyàn tí ń ralé, tí wọ́n ti ń kọ́lé tí ò níye. Ṣé bàbá Akéwùgbà Gold wọ́n lè ka iyelé tí wọ́n ti rà ni? Ẹ ewu làbúrò wọn máa pè lórí social media ní ké ẹlẹ ẹ bricklayer, ẹ bá ń kó bricklayer kó wá fọ. Kí ni gbogbo yẹn? Ó rí ilé tí ọmọ bàbá wa lágbára omi, ọmọ bàbá wa lágbára omi, wo ilé tí wọ́n ṣí jò ní, wo ilé tí wọ́n ṣí, ó rí ilé tí wọ́n ṣí jò ní. Ọmọ bàbá wa lágbára omi, ó rí ilé tí wọ́n ṣí. Ṣé wọ́n pariwo pé ẹ̀yà bricklayer, ẹ wá bá mi fọ́ bricklayer, ẹ wá bá mi dé bricklayer, ẹ wá bá mi tú? Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo yẹn? Ẹni wẹ́ṣá, ẹni tí ò ṣe kọ́ rí, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ dákun, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Kí ló fẹ́ fi gbogbo yẹn ṣe?
Ok, kò sí wàhálà. Mo wà lórí live program lọ́wọ́ ni. Mo dẹ̀ ti ṣàdéhùn pé mo fẹ́ fọ́ ògiri yẹn.
Wọ́n ti ń bọ̀.
Ẹnu kọ́ tètè máa bọ̀ o, torí pé mi ò mo wà nítòsí, máa ní káwọn security lọ bá mi pàdé wọn ní ojú ibi tó bá dé.
No problem.
Kò sí wàhálà. Salaam alaikum.
Àràtẹ́kù wa bá dá tólógì ní bá dánrú ẹ̀ wò, you are a eléyìí, you are a mad boy, you are a mad boy. Am I a mad boy? Ẹ̀fọ́ ẹ̀fọ́ àbí? Má ronú má díẹ̀ pé báwo ló ṣe jẹ́. Ó ti da fún mi ti pẹ́ o, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ ò, ìwọ ló ń dáùtù o, torí pé mo wá ń mo wá ń exercise dáadáa tọ́lọ́run ṣe fún mi ń sìn, mo wá fẹ́ máa jayé mi ń sìn.
Ibo ló ti dáa fún
Ìwọ wá sọ mi pé bí báwo ló ṣe jẹ́, má sọ bẹ́ẹ̀, torí ó ti da fún mi ti pẹ́. Ṣé o ti gbọ́? Ó ti da fún mi ti pẹ́. Ìwọ ló believe mi, o believe mi pé ó ti da fún mi ni. Ṣé o ti gbọ́? O believe mi pé Ọlọ́run ṣoore fún mi. Ìwọ ló believe. Àwọn tó mọ̀ mí mọ̀ pé gbogbo ohun tí mo lè wù kí máa ra yìí kò ní ìtumọ̀ sí wọn, tó rọ́ mọ bọ́lọ́run ṣe kẹ́ mi tó. Ṣé o ti gbọ́? Wọ́n mọ oore tọ́lọ́run ṣe fún mi bóyá tó. Àwọn tó mọ̀ mí mọ̀ pé oore tọ́lọ́run ṣe fún, tó bá náà fẹ́ ra private jet, ó mọ ohun tó ń sọ o, ó mọ ohun tó ń sọ o, tó lọ́lọ́run bá kẹ. Àwọn tó mọ̀ mí mọ̀ pé confirm nìkan tí mò ń sọ. Tó bá náà fẹ́ ra.
Nǹkan tí mi ń sọ ni pé gbogbo ẹ̀yin ayé, ẹ dákun, ṣáwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń ṣoríire ni? Ṣáwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kọ́lé ni? Ẹ ṣé irú bàbá Akéwùgbà Gold yẹn, ṣé wọ́n lè sọ iye ilé tí wọ́n ti kọ́? Irú àwọn bàbá wa lágbára omi yẹn, ṣé wọ́n lè sọ iye ilé tí wọ́n ti rà? Ẹ̀rí bàbá ọ̀tẹ̀, bàbá ọ̀tẹ̀ authentic, bàbá ọ̀tẹ̀ sọ̀ láti ẹ̀rí ilé wọn tí wọ́n rà ni. Ẹ dákun, ṣé wọ́n wá gbé kọ́ọ̀lù? Ṣé wọ́n gbé fò sórí prógámù? Ah, ẹ̀yin bricklayer, ẹ wá bá mi fọ́, ẹ wá fọ́ kinní kan. Ẹ̀yin bricklayer, ẹ wá lẹ táìsì. Ẹni tí ò ṣoríire rí ló máa ń ṣe báyẹn. Ẹni tí ò dá fún rí ló máa ń ṣe báyẹn.
Ó lu jìbìtì rí, ó gbọ́ rí. A lè máa fa ọ̀rọ̀ ẹ̀sìn, a lè máa fa ọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ̀yẹ́ mọ́ Markaz, ṣé tábàjọ́ ń fa ọ̀rọ̀ ẹ̀sìn, ìjọ wo ni mo parọ́ mọ́ kan nú ọmọ Markaz, ọmọ ṣé wàá dámọ̀ rí pé ó lu jìbìtì rí? Ìjọ wo lèmi sọ rú ẹ̀? Kéèyàn ní ìkànnú ọmọ ṣé wàá dámọ̀ o, ó lu, ó wà nú àwọn ẹni tó.
Ẹ má wo, ẹ má wo nǹkan o, ẹ má wo o. Ó yá, mo fẹ́ gbé olórí burúkú yìí, olórí burúkú yìí, mo fẹ́ gbé fídíò kan wá ibi tó ti ń bọ̀. Ó lóhun níbi fídíò yẹn, ó lóhun ò lè bẹ Mudiru Markaz torí pé òun ò ṣe Mudiru Markaz. Ó lóhun ò ṣe wọn, òun rẹ̀ lè bẹ wọn. Ẹ má wo, ń bọ̀. Ẹni tó sọ pé òun ò lè bẹ Mudiru Markaz torí pé òun ò ṣẹ̀ wọn, ṣé irú ẹnìyẹn ni irú ẹnìyẹn ló lè ṣe kínní? Fídíò yẹn dà, òun ni.
Billahi minash. Ìwọ lórí burúkú oníláwà ní pupa, ayé ẹ ti bàjẹ́ yẹn náà, ìwọ ń parọ́ mọ́ mi, sọ̀rọ̀ pé ó ń jì fẹ́mu mi. Ìwọ oníláwà ní pupa yẹn, ó ń parọ́ tí mi ò ṣe mọ́ mi. Wèrè mọ́mù Paris náà parọ́ tí mi ò ṣe mọ́ mi. Ó ní mi ń rán àwọn èèyàn kó lọ bẹ Mudiru Markaz. Èmi Muhammadu, èmi rán èèyàn kó lọ bẹ Mudiru Markaz. Ó ń wí ní àbójábọ́. Èmi rán èèyàn kó lọ bẹ Mudiru Markaz. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Èmi rán èèyàn kó lọ bẹ Mudiru. Àkọ́kọ́ náà, ní sùúrù, Mudiru Markaz àfáà mi náà jẹ́. Tí bá ṣẹ̀wọ̀n máa bẹ̀ wọ́n. Mi ò ṣẹ́ Mudiru Markaz.
Ṣé ń gbọ́?
Tó ti gbọ́ pé mo wá rán lọ yẹ, irọ́ ló pamọ́ mi àbí mo.
Ṣé ń gbọ́? Olóhùn ò ṣe Mudiru Markaz. Gbogbo ẹ̀yin ayé, ẹ dákun, ṣé bọ̀bọ̀ yìí, ṣé kò parọ́ mọ́ Mudiru? Ṣé kò parọ́ mọ́ Mudiru? Ṣé kò bú Mudiru? Babaláwo kan tó kọ́ parọ́ mọ́ Ṣéwà Dámọ̀, ṣe bóun ló gbé wá? Ṣe bóun ló gbé wá tó tún wá ń confirm ọ̀rọ̀ yẹn? Òun ó ń confirm ọ̀rọ̀ yẹn lórí babaláwo. Ó wá ń sọ ọ́ sí pé òun ò lè bẹ́ Mudiru torí pé òun ò ṣe Mudiru Markaz. Ìwù ẹ tuntun gbọ́. Ṣé ẹni tó nífẹ̀ẹ́ Ìlọrin nìyẹn? Ṣé ẹni tó nífẹ̀ẹ́ Ìlọrin nìyẹn?
Mi ò bẹ̀rù ẹ, wàláì Nàìjíríà mo wà yìí fún ọ̀bì láì mi ò kó Nàìjíríà. Orí ẹ̀ ti yí ní ọrùn ẹ, ìwà akéwùjẹlẹ́dẹ̀ yẹ. Orí ẹ̀ ò pé èèyàn rọ́dọ̀rọ̀dọ̀ tí ó rí tí bá respect yẹ torí pé mo dákẹ́, obìnrin pé bóyá mo bẹ̀rù anybody. O rò pé mo bẹ̀rù, àbí akéwùjẹlẹ́dẹ̀, o rò pé mo bẹ̀rù anybody tí mo fi dákẹ́ o? Èmi kò dákẹ́ tèmi, mò ń wò ó ni. Bí láì lẹ́sìn tí bá bẹ̀rù yìí kì í má jèrè, tí bá bẹ̀rù yìí kì í má jèrè. Àdàbí tó bá jẹ́ pé mo jẹ̀bi anybody yín ní gbogbo yín máa látúbọ̀ tán rẹ̀, ẹ̀yin tẹ́ plan aburú lé mi lórí. Àdàbí tó bá jẹ́ pé mo jẹ̀bi yín nìkan lẹ́ máa látúbọ̀ tán rẹ̀. Àdàbí tó bá jẹ́ pé mo jẹ̀bi, àdàbí tó bá jẹ́ pé ohun tí mò ń pè yín sí kọ́ ló ń ṣẹlẹ̀ yìí nìkan ní gbogbo yín máa látúbọ̀ tán rẹ̀. Ẹ̀ ní jèrè tọmọtọmọ. Àdàbí do your worst, ò ní jèrè. Ẹ̀yin olórí burúkú yìí, ta ni mo bájà nu yín? Ta ni mo parọ́ mọ́ rí nu yín? O lè ní mo bú ẹ. Lẹ́yìn kẹsẹ̀ pé mo bú yín, mi ò parọ́ mọ́ anybody rí. Ẹ̀yin olórí burúkú yìí, irú ìwọ olórí burúkú yìí náà wá sọ̀rọ̀ pé ẹ tí ẹ̀kọ́ mú nìyẹn kíní kan. O ò ní net ni, o ò ní net, ṣé ò ní net? Wàá wá net tó máa fi mú mi nì. O máa lọ wá net tó fi mẹ́ja. Àbọ̀rọ̀ pé mo bẹ̀rù èmi Mọ́mọ́dù kò ní dáa fún ẹ. Tí bá máa respect yìí, bá máa ń ṣe sùúrù, táwọn èèyàn bá ń dì mí mú lọ́wọ́ pé kí n ṣe sùúrù, màmá ń ṣe sùúrù. Pé mi ò gbádùn tó ọgbọ́n tó ń wí ẹ, èmi ò ní jèrè. Olórí burúkú ẹ̀dá, ẹ̀yin wá ń parọ́ pé Saheed Shittu nìkan lọ mú. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹ̀ ní lọ́tùbọ̀tán rẹ. Àdàbí tó bá pẹ́ mo jẹ̀bi, àdà ẹ wá tún wá fi èmi wé ta lọ́lọ́run. Gbogbo ẹ̀ tó bá fi mi wé ta lọ́lọ́run, onítọ̀hún kò ní nídùnnú tó bá fi jáde láyé. Kí ni mo ṣe? Mo ní ẹ má ṣẹbọ mọ́, ẹ má dẹbọ pọ̀ mọ́ sílámù, ẹ má ṣoògùn nínú Islam. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ wá Fèmí wé ta lọ́lọ́run. Tèmi sọ pé ẹ má ṣẹbọ, ẹ wá fi èmi wé ta lọ́lọ́run. Pé Saheed Shittu ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ wá ní èmi ń bọ̀ bàbá yìí, kò ní da fún bàbá yìí tẹ̀ sọ ẹ ń ṣe èrè. Bàbá wo ni mo bú tí ò kì í ṣẹlẹ́bọ? Ẹ ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Oní bàbá wo lòun bú tí ò kì í ṣe ẹlẹ́bọ? Ṣé ẹ̀ ń gbọ́ o? Gbogbo wa lọ́rin, oní bàbá wo lòun bú tí ò kì í ṣe ẹlẹ́bọ? Ẹ mọ̀ pé ó bú Ṣíwá Adam, ó sọ ń sìn. Ṣé mọ̀ pé ó bú Ṣíwá Adam, ó sọ wípé Ṣíwá Adam mọ̀ ẹlẹ́bọ ni wọ́n. Gbogbo àwọn àfáà tó bú, ó ń kàn fáwọn ẹ̀pẹ́ ẹlẹ́bọ ni wọ́n. Bàbá wo ní kíjìpá, ẹlẹ́bọ ni wọ́n, àbí ṣàbí bàbá ọba àlọ́rin, ẹlẹ́bọ ni wọ́n, àbí gbogbo àwọn àfáà tó bú yẹn ẹlẹ́bọ ni wọ́n. Ṣé eléyìí olóbùkún yìí ló fẹ́ wá sí Ìlọrin? Ṣé bó ló ti kọ̀ fáwọn yìí? Ó ní gbogbo àwọn àfáà tó ń bu ẹlẹ́bọ ni wọ́n. Ìbò ló kàn fáwọn yìí lórí burúkú? Ṣé bó ló kàn fáwọn yìí? Ṣé bẹ́ẹ̀ ní wàá ló fi kàn fáwọn yìí?
Fídíò pé bàbá mi báyìí lọ bú tí bàbá ẹ̀ ṣe jáde, àbẹ́ ìṣe èrè, àbẹ́ òpó mi ò mọ tí mo ń ṣe. Tí bá dákẹ́ rẹ̀ pé bí wọ́n bẹ̀rù yín, èmi dákẹ́ torí pé mi bísì tèmi ni, mi ò bẹ̀rù yín. Mo lè tún wò yín pé ẹ máa wà wọ́n wèrè. Mo kàn tún dákẹ́ pé mo ń wò yín ni pé kí n tẹ ẹ jẹ́ ká máa tẹ ìwọ táwọn wèrè fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa wo tẹ́ fẹ́ ṣe. Ẹ wá gbọ́ tó lórí burúkú ìmáàmù Paris náà wá wí. Ẹ gbọ́ tó wí, wọ́n ń bọ̀. Ìmáàmù Paris bàjẹ́ ni ìwọ ìmáàmù Paris yẹn, wá gbọ́ tó wí. Bí alájà èrè tó bá ti tánú àgẹ̀rẹ̀ sísà abẹ́, wọ́n máa gbé sí i. Àní respect onítọ̀hún láíláí. Mudiru Markaz àfọ àwọn náà jẹ́ ń tó sọ sáwọn sàbẹ̀, wọn ní láti pè sàbẹ̀ dẹ̀dẹ̀ rẹ̀, wọn ní láti pè sàbẹ̀ létékété, wọn ní láti bú ìmáàmù Buhari. Torí ẹ̀ táwọn ọmọ kékeré náà bá dojúkọ wọn, a ní láti dojúkọ wọn, torí bàbá tiwa làwọn sàbẹ̀ yẹn náà jẹ́. Bàbá tiwa ni ìmáàmù Buhari. Sọ ti gbọ́, tí bá wá ń rán ẹ̀kọ́ lọ bẹ̀ Mudiru kì í má jèrè.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Gbogbo wa lọ́rin, gbogbo wa lọ́rin, gbogbo wa la gbà wípé Gbogbo wa pátápátá la gbà wípé Mudiru Markaz àfa wa ni wọ́n. Ṣé ń gbọ́n sí? Ó ní bóun ṣe ń bú Mudiru, òun ní right láti máa bú Mudiru. Right wo ló ní tó fi ń bú Mudiru? Orí ẹ̀ ti dàrú. Kí ni right tó ní? Kí ló fún ẹ ní right tó lè fi máa bú Mudiru Markaz? Ẹ mo béèrè, kí ni right tó ní tó lè fi máa bú Mudiru Markaz? Ó ní òun lẹ́tọ̀ọ́, òun ní right láti máa bú Mudiru Markaz. Àwọn ọmọ Ìlọrin kan, adẹ̀ ń súnmọ́, adẹ̀ ń baṣọ rẹ̀. Ṣé eléyìí ò lè pa ní kò lè repent sẹ́? Á sì dúró, àní ó sì ń bọ̀ wá. Ṣe gbọ́? Ṣèbí ẹ gbọ́ lẹ́nu ẹ̀? Ó ní òun kàn sinmi, òun kàn wò pé gbogbo àwọn wèrè yìí kó mọ̀ kọ́ tó fẹ́ ṣe. Ẹ̀ ó ń dẹ wá ní, ó ń ṣe kí ni? Ó ń dẹ wá ní. Ìlọrin, ẹ jẹ́ ká lajú. Let us open our eyes. Ẹ jẹ́ ká unlock brain wa.
Orí ẹ̀ ti yí. Imam Paris, wá gbọ́n tó wí. Ìwọ ọ̀dẹ̀ tó dàbí ń bẹ́ sáìdì àbíkẹ́lẹ́ pé gbọ́rẹ̀.
Wọ́n àṣírí kan pé ó ti tu ọ̀rọ̀. Ó tún lọ bẹ bàbá ní, ó ti lọ bẹ, ó ti ní àwọn èèyàn pé ká máa lọ bẹ ṣó àbí pé kọ̀rọ̀.
Kò ní da fún ẹ, Imam Paris, ò ní jèrè. Ọ̀kọ́lọ́pẹ́ Mudiru kì í má jèrè. Fún ọ̀tọ̀ pamọ́ mi yẹn, ò ní jèrè. Olórí burúkú ọ̀dẹ̀. Ìwọ bàbá wèrè Imam Paris, ìwọ jẹ́ pé ẹ̀kọ́ máa lọ bá wọn polówó fíìmù Yorùbá fíìmù. Olórí burúkú ààrẹ tí ẹ̀kọ́ máa lọ bá wọn polówó Yorùbá fíìmù. Ọ̀rí bá yí ẹ̀ṣẹ̀ bàjẹ́ ni. O lè ní ó tún ti bẹ̀rẹ̀, o lè sáré sáré bọ́ sáǹsì kò ní Ìgbòho, Ìgbòho jáwọ́, Ìgbòho jáwọ́, Ìgbòho jáwọ́. Àwọn ọmọ ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàmà bí àwọn tó ń polówó àgúnmu jẹ̀díjẹ̀dí, bí àwọn tó ń polówó, tó ń bá wọn polówó fíìmù pé ó ti lulẹ̀ Yínká Akíndélé àbí bí Fúnkẹ́ Akíndélé nìyẹn jẹ́. Ó yàtọ̀ sáwọn tó ń polówó fíìmù, ó yàtọ̀. Ìwọ máàmù Paris, olórí burúkú yẹn, bọ́ọ̀lù ayé ṣe bàjẹ́ lórí irọ́ báyìí. Ó pa irọ́ kan, mo gbọ́ irọ́ yẹn. Ó pa irọ́ mọ́ àfáàlì Fúlàní, oníwọ̀ ló bá wọn gba owó. Mo gbọ́ fídíò ẹ̀ ní o. Oníwọ̀ ló bá wọn gba owó lọ́wọ́, ìwọ ló gba owó lọ́wọ́ àfáàlì Fúlàní fún obìnrin kan tí àfáàlì Fúlàní jẹ ní 4 or 5 million. Kò ní dá fún ẹ, ìwọ kọ́ ló gbà. Èmi ni mo dá sáà yẹn, èmi ni mo gbowó yẹn. Òde wáyé tó ń parọ́ tí ẹ pé irọ́ ti ba tiẹ̀ jẹ́. Wọ́n máa ń Paris, wáyé tó pé irọ́ ló máa ń pa. Àwọn ọmọ ọlọ́run bí ògidì ní ẹ̀pọ̀ wà pé ó wà ní tíra. Olóṣì onírọ́ ni ẹ, olórí burúkú onírọ́. Bismillah. Wáyé tó pé irọ́ ti ba tiẹ̀ jẹ́, tí ẹ pé irọ́ ló máa ń pa. O ò ní sọ̀rọ̀ kan àfikún parọ́. Kí ló máa ń ṣe náà? O lè ní kí ni kò tí ẹ bá débẹ̀ wá ní pé kò ní bẹ́ẹ̀ mọ́ o. Àwọn ẹ̀sìn yẹn káwọn ẹ̀sìn pọ̀ lórí burúkú lẹ́lẹ́ máa ń parọ́ ni. Wàá máa pọ̀, wàá máa fi rọ́pèrò sọ́kọ̀, orí ẹ̀ dàrú ni. Gbọ́n tó wí, onímì lọ bẹ Mudiru Markaz ní mo ti bẹ Mudiru Markaz, èmi ọ̀yọ́ èmi àwọn ọ̀kọ́ lọ́ba ń bẹ̀bẹ̀ bá sọ wọn, mi ò ní kí n ọyọ̀ máa bẹ̀ wọ́n fúnra mi ni. Màá máa ọyọ̀ kọ́ lọ́ba mi bẹ̀bẹ̀ lọ́bẹ̀ ta ni, lọ́bẹ̀ ta ni tí gbọ́ mo ti jẹ̀bi wọn. Àbórí ẹ̀ burú. Gbọ́rọ̀ ìwèrè. Ogún àṣírí kan lẹ́nu ta ni, lẹ́nu ta ló sọ fún ẹ? Níbo ló ti gbọ́? Òní kò ní dá fún ẹ tó bá sọ ẹ tó sọ. Máàmù Paris, òní jẹ́rè, kò ní dá fún yàrá ìyá ẹ tó bá sọ ẹ tó sọ. Bó lórí burúkú ni ẹ.
Ó tún lọ bẹ bàbá ní, ó ti lọ bẹ, ó ti ní àwọn èèyàn pé ká máa lọ bẹ ṣó àbí pé.
Kò ní dá fún yàrá ìyá ẹ tó bá sọ ẹ tó sọ. Yàrá ìyá ò ní jẹ́rè. Imam Paris, òní ṣe oríire tó bá sọ ẹ tó sọ fún ẹ. Àṣírí tó gbọ́ yẹn, sọ ẹ tó sọ. Olórí burúkú onírọ́, sọ ẹ tó sọ.
Mùdírù kì í ṣe ẹni tí ẹ máa ń wọ̀ ẹ́ ní àwòbá yìí.
Mùdírù ṣe èèpẹ̀ ni wọ́n wá láti lọ bá Mùdírù. Wọn gbọ́dọ̀ kéré nínú ayé bí mo ṣe rí kéré débi pé wọ́n gbọ́ wálé.
Ẹyẹ èèyàn, gbogbo ọmọ Ìlọrin, ṣáà ń rí o, ṣáà ń gbọ́ o.
Àbọ̀ǹtẹ̀ ni gbogbo yín, èrò òpin mi bọ́ kéré nínú ayé débi pé ọkọ̀ jẹ́ èmi bá ṣe kù gìrì. Torí pé Mùdírù ṣe tí yẹn wọ̀ èmi ọ̀pẹ́ Èmi ń wá gbajúmọ̀ Mùdírù. Èmi ìgbéraga ọ̀tá ni, ìgbéraga ọ̀tá ọ̀rọ̀ pé mi wà ní tó wá gbajúmọ̀ Mùdírù Markaz àbọ̀rí gbogbo yín.
Wèrè wèrè ní ìgbéraga ò dání. Wèrè ojú Mùdírù Markaz lọ ló ń sọ yẹn, àbí?
Bluetooth mode.
Àbí oní ìjú Mùdírù Markaz lọ, ẹ oní ìjú Mùdírù Markaz lọ, ojú Mùdírù Markaz lọ, àbí kí ló ń sọ fún wa?
Ẹ jẹ́ kó ní wípé ẹ̀yọ́ ajá jákujàku yìí, àbọ̀rí gbogbo yín. Èmi ṣé máa wá gbajúmọ̀ Mùdírù? Èmi àáfàá mi náà jẹ́ ṣètìgbọ́ òun náà jẹ́, ṣùgbọ́n mi ò wá gbajúmọ̀ Mùdírù, mi ò dẹ̀ bẹ̀bẹ̀, mi ò dẹ̀ rán ọ̀kọ́ bá mi bẹ̀bẹ̀, mi ò rán anybody pé lọ bá mi bẹ̀ Mùdírù. Kí ni bẹ́ẹ̀ bẹ̀ wọ́n fún? Ṣé mo ṣàwọn ni? Báwọn náà ṣe àwọn sàbẹ̀ wọ́n bú mọ́mù Buhari, táwọn bá make apology sáwọn ìmáàmù Buhari àtàwọn sàbẹ̀ tó ń sọ̀rọ̀ sí. Èmi ò tiẹ̀ tí wọ́n á ní make apology sí wọn tó pé mi ò ṣẹ̀ wọn, nítorí ṣe ni mo bá wọn wí fún àbórí yìí.
Àwọn èèyàn kan mọ̀.
Ibi tí màá dúró sí nìyẹn, ibi tí màá dúró sí for now nìyẹn. Ṣé ń gbọ́? Ó ní ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n ṣe lòun bá wọn wí fún. Ṣé ń gbọ́? Ó ní ohun tí Mùdírù ṣe lòun bá wọn wí fún. Olórí burúkú yìí, ṣé ó ní ẹnu láti bá Mùdírù wí? Ṣé gbogbo wa náà gbọ́? Ó lóun ò lè bẹ Mùdírù torí pé òun ò ṣẹ̀ wọn. Ẹ̀yà ayé ṣẹ́yìn náà rí. Ẹ dákun, babaláwo tó kọ́kọ́ bú Mùdírù, ajígbọ́ tó ṣà tó kọ́kọ́ parọ́ mọ́ Mùdírù Mọ́ríkàsì ńgbà yẹn, ta ló gbé jáde? Ṣe bóun ló gbé jáde? Ṣe bóun ló gbé jáde? Ṣe bóun ló sọ pé òdodo lọ̀rọ̀ tí má nìyẹn sọ kó tó di pé má nìyẹn wá tọrọ apology? Lẹ́yìn ìgbà tí má nìyẹn tọrọ apology, ṣókó ọ̀rọ̀ yẹn jẹ, ṣókó jẹ, ó dé lóhùn ìṣe Mùdírù Mọ́ríkàsì. Ẹ wá dúró rọ́ tó ti pamọ́ Mùdírù Mọ́ríkàsì. Ẹ wo bó ṣe bú Mùdírù Mọ́ríkàsì, bó ṣe yẹ̀yẹ́ Mùdírù Mọ́ríkàsì, tó bú wọn, tó ṣe gbogbo ẹ̀. Ó wá ń sọ fáwa ń sìn pé òun ò lè bẹ̀ wọ́n torí pé òun ò ṣẹ̀ wọ́n. Ṣé ń gbọ́? Àwa lọ́rin, àwa lọ́rin, ṣé gbogbo wa náà ti gbọ́? Ó lóun ò lè bẹ̀ Mùdírù Mọ́ríkàsì. So wáì tá máa fi wá gbà láyè lọ́rin? Wáì tá máa fi gbà láyè nílọrin? Ó lóun ò lè bẹ̀ Mùdírù Mọ́ríkàsì láéláyé torí pé òun ò ṣẹ̀ Mùdírù Mọ́ríkàsì. Ṣé ẹ̀yin náà ti gbọ́? Ó tún sọ pé òun ò ní right, òun ní right láti bú Mùdírù, òun ní right láti sọ̀rọ̀ sí Mùdírù. Elédè repent. A lè sọ pé bóyá ó ti ń jáwọ́, ilé ń jáwọ́, wàhálà kò jáwọ́ kankan, wàhálà tàlà kò jáwọ́. Eléyìí tún ya wèrè sí ni. Ṣé elé lè jáwọ́ ni? Kò lè jáwọ́. Táyé máa fi parẹ́, kò lè jáwọ́. Táyé ó fi parẹ́, kò lè jáwọ́. Eléyìí wàhálà kò lè jáwọ́. Táyé á fi parẹ́, kò lè jáwọ́. Wàláì kò lè jáwọ́. Ṣé gbogbo wa náà ti gbọ́? Gbogbo àwa lọrin ṣá ti gbọ́. Kí ló sọ ń sìn? Olóhùn ò lè bẹ Mùdírù Mọ́ríkàsì. Nínú àwọn àfáàgbà ta ní nílọrin ni Mùdírù Mọ́ríkàsì wà, àbí? Nínú àwọn àfáàgbà ta ní nílọrin tá gbà ní Ṣéwà Adam ní bàbá Mùdírù Mọ́ríkàsì. Ó lè sọ pé òun ò lè bẹ Mùdírù Mọ́ríkàsì. Ó lóun ò lè bẹ wọ́n, ó lóun ò lè bẹ̀ wọ́n. Ó ní òun ní right láti bú wọn. Ṣẹ́rí báyìí? Torí kí ló ṣe wá sọ gbogbo ọ̀rọ̀ yìí? Nítorí òdodo ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ. Òdodo wo ni bàbá Akéwùgbà Gold sọ? Òun rèé. Òdodo tí bàbá Akéwùgbà Gold sọ tó fi torí ẹ̀ fẹ́ ya wèrè, tó fẹ́ parẹ́ sí wa lọ́rùn lọ́rin, òun lélẹ́yìí.
Máa yẹ̀yẹ́ àwọn àfa lè escape. Balẹ̀ di fún mi tí ń ta yìí sílẹ̀.
Òun ni.
Ó pa mí lẹ́rìn rẹpẹtẹ nígbà mò ń gbọ́ pé ó dédé ti 500,000. Ẹ̀yin ará Ìlọrin, so ọba yín ò ju 500,000 lọ. Lọ́ba táwa gbèrú tá a gbà pé ọba làìlà nínú ọba tó ní respect jù ní bàbá wọ́n bá Ìlọrin. Ẹ bá ń ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta. Ṣéwù.
Wallahu yasimuka minan nas.
La takhafu darakan wala takhsha.
Kí ni tí mo sọ débẹ̀? Mo tẹ̀lé bàbá wa láàfin lọ sí ọ̀dọ̀ bàbá wa Emma nílọrin. Jàlálà yẹn pọ̀ débi pé a fẹ́ gbàgbé ara wa sí jòkó. Èmi nìkan ni mo gba microphone tí mo búramúramù lórúkọ Aláàfin jọ́nà lọ pé ah, ẹsẹ̀ jàlálà yìí pọ̀, ṣé nítorí pàmbẹ́ lọ́rẹ́ ẹ sì fẹ́ kí amẹ́lẹ̀ yanyan lèmi náà bá ni mo bá rèsì ohùn sókè. Èmi gán mọ̀ yìí pé jàlálà ọba yìí pọ̀. Jàlálà yẹn pọ̀, ọlá yẹn pọ̀, àwọn aráàlú fún ní respect. Irú ọba tó jẹ́ adájọ́ àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba tó ríran rí ayé, ọba tẹ́ ẹ̀ lè bá ní patí, ọba tẹ́ ẹ̀ lè bá àwọn ìyàwó ẹ̀ níbi tí wọ́n ti ń jó níta gbangba, ọba tó respect ara ẹ̀, ọba tó fi ẹ̀sìn ṣe symbol ẹ̀, tó fi Islam ṣe symbol, kẹ́nìkan wá jáde kó ní ọba àlọ́rin ọ̀tá ní mo lè sọ ọ́ di sàhámà tí màá tú ẹ̀ dànù.
Ẹ gbọ́ mi yé?
Ó yé mi.
Tí bá bá bú ọba àlọ́rin, mi ò nídìí kí n rún ẹ, kò ní da fọ́ba àlọ́rin, kò ní da fún gbogbo yín, ayé ògbó yóò ní da àbẹ́fẹ́ sọrí burúkú. Ẹ̀rọ kọ́ bẹ̀rù ọba àlọ́ àì ní ṣe oríire, kò ní da gbogbo àwọn máàmù lọ́rin. Ẹ tó mi tù lẹ́nu, ẹ tó mi tù bí sàrámà. Èmi àwọn ará ọkọ ọlọ́ba mi bú èmi ni máa dá wọn bú fúnra mi, kò ní da fún gbogbo yín. Ẹ ń ṣe èrè. Èmi ò ní rún ẹ̀kọ́ ọlọ́ba mi bú, èmi gangan ni máa gbà sí fún wọn gidi. Àbẹ́ ń ṣe èrè ni. Wọn ò tó mi tù lẹ́nu. Èmi ò ní kí n rún ẹ̀kọ́ lọ́ba mi bú ọba lọ́rin. Èmi gangan ni máa gbà sí fọ́ba lọ́rin, gbà sí fún everybody.
Àwọn tí ò rówó rí, wọ́n ti fún wọn tó ₦200,000 kan, bóyá 300,000.
Ẹ fún wọn lẹ̀.
Ara wọn ti dẹ̀ lé.
Ó yá, tó bá di next week, mo fẹ́ sọ̀rọ̀ nípa ṣé week ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ọba. Ṣé ọba lọ́rin yẹn, ṣọ́ba sìlámù ni mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Kẹ́mọ̀ pé mi ọba lọ́rin ò ní ìtumọ̀ sí mi o. Èmi ò ní kí n rán yáyá kí n tó sọ̀rọ̀ ọba lọ́rin lórí ẹ̀. Àfáwọn àsàlámù àlékún alájì.
All right, aleykum salaam.
Ọ̀rọ̀ àsàlámù àlékún sà. Fún tó tẹ sọ ẹ pé mi mo rán èmi rán èmi ò lẹ́nu láti sọ̀rọ̀ ọba lọ́rin. Gbogbo yẹn níjọ kúre. Ọba lọ́rin ṣé wọ́n ṣe ń kí ṣọ́ba ìsìlámù lọ́ba lọ́rin. Ìjọ Sátidé wọ́n ṣe topic fún mi. Àmì ẹ prepare poster rẹ fún mi on Saturday. Ṣọ́ba lọ́rin, ṣọ́ba ìsìlámù lọ́ba lọ́rin. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àbórí yìí burú papọ̀, ẹ̀ ń ṣe eré ni. Tí bá máa respect ẹ̀ tó mi ń tù lẹ́nu fúnra tèmi. Ẹ kéré sí nǹkan tí máa kó sẹ́nu tí máa máa jẹ bí ṣàwámà. Ṣé ti gbọ́ mi? Ẹ tó mi ń tù lẹ́nu tèmi. Èmi máa ṣe wọn rán yáyá kó lọ sọ̀rọ̀ sọ́ba lọ́rin. Èmi ò lè rán yáyá kó sọ̀rọ̀ sọ́ba lọ́rin. Mo lè ní kó bú ẹ̀yìn wèrè kékèké ẹ̀ ẹ̀yà ajá. Ṣùgbọ́n bá lọ́rin mi ò tó bẹ́ẹ̀ láti rán yáyá. Ó kéré sí tí mo lè máa ní òun. No, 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 no. Èmi gangan gangan máa sọ̀rọ̀ bá lọ́rin. Èmi gangan máa sọ̀rọ̀ máàmù lọ́rin. Èmi gangan mi ò ní di yáyá. Ẹ̀kọ́ sí lọ. Orí ti burú. Ó dọ̀la fún yín, ẹ̀ ń ṣe èrè.
500,000 owó kíni ládùúrò olówó tí ń bẹ nílùú Ìlọrin. Ẹ jẹ́ kẹ́lẹ́sẹ̀ ó jìyà ẹ, ẹ má jẹ́ kẹ́lẹ́sẹ̀ ó sá lọ. Ẹ má jẹ́ kẹ́lẹ́sẹ̀ sá lọ. Àwa mùsùlùmí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe àtẹlẹ́sìn Christianity àbára wa jarújà tó le tó báyìí rí. Àmọ́ bá a ṣe ń mánéjì ara wa bọ̀ látilẹ̀. Ẹnìkan ló dé ní tìtorí pòun náà fẹ́ rí owó. Mo ti sọ láìmọye ìgbà, ìjà owó ni gbogbo wọn ń jà, kì í ṣèjà àbẹ̀rù Ọlọ́run. Majority àwọn, ok, gbogbo àwọn tẹ́ ẹ pè lóníbíjà, oníbíjà, ebáwọn ni ẹ takù wàhálà, ebáwọn ni wọ́n ń bẹ nílọrin. Oníbíjà lélẹ̀, oníbíjà lélẹ̀, oníyanrìn lélẹ̀, oníbúlọ̀kù lélẹ̀, àwọn ni wọ́n ń yanjú tẹ̀yìn òótọ́ òrí yanjú yìí. Gbogbo àwọn tó ṣépè fún ẹnìkan ló dé. Kúránì bẹ́sàl ismail fusuku badal iman. Ẹ mọ̀ pé ayé ló kọ ọbú mọ́. Ó sì chẹ́ǹjì orúkọ gbogbo àwọn ẹni Ọlọ́run tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ó fún kálukú súnà bú kọ̀ọ̀kan. Àwọn tó ń tẹ̀lé ńgbà náà dẹ̀ mọ̀ pé n ti ń sọ yìí Kùránì tako. Ó fún kálukú ní súnà bú tí èèyàn ò gbọ́rú ẹ̀ rí nínú ẹ̀sìn. Ọwọ́ ni wọ́n ń fi òun wé ta lọ́lọ́run. Ta ni wọn bá tó fi wé ta lọ́lọ́run? Torí gbogbo ìwọ ni mẹ́ńtọ̀ rẹ̀, ojú ẹsẹ̀ rẹ̀ ní ń tọ̀. Ta lọ́lọ́run ò ní bú àfa àgbà kan, orúkọ tó o ti fi pé ó tọ̀hún ni ó fi pè. Ẹ lọ wo gbogbo ẹni títa lọ́lọ́run tó búlì, orúkọ tó ti fi pè wọ́n ní òun náà fi pè. Ló jẹ́ kí n sọ pé fìtínà ta lọ́lọ́run kéré lórí ọ̀rọ̀ Islam. Ẹni ó dá wàhálà lẹ̀ gan ní sákìrì yìí o.
Ẹ má jẹ́ kó lọ, ẹ mú dáadáa. Ẹ wò lápèjúwe bàbá wa lágbára omi ọ̀sọ́dọ̀ pókìtì. Kódà ẹlòmíì ti ṣe mistake pé wọn lólómi pókìtì kó tó fura pé à orúkọ ọ̀bàjẹ́ mọ̀ lélẹ́yìí. Àbúrò yìí mọ́ ọ̀sọ́ di àbúrò jí mọ́. Akéwùgbà gold ọ̀sọ́ di akéwùjẹlẹ́dẹ̀. Bàbá Mudiru Marikas ọ̀sọ́ di alimarikasa, alimarikasi, alimarikasu. Òun nìkan náà ni. Bàbá mi Àjàní Bello ọ̀sọ́ di Ajani Bello, Ajani Bello. Fún sáyẹ́nsì wọn ni fusuku bá dàlí ìmọ̀ ṣé yóò burú lórúkọ ni? Ó sọ bàbá Àjàní Bello di Ajani Bello. Ó sọ Alájà Káwọlà di Ògójà. Àwọn aṣẹ́wó tí wọ́n máa ń tan bẹ́ńtò lọ bá lábẹ́ ilé, ohun yìí kan náà ni. Ó sọ àlìfúlání di àlìfúùfú. Ohun yìí kan náà ni. Àlìfúùfú, àlìfúùfú, òun lọ́dàálẹ̀. Ohun yìí kan náà ni. Bàbá wa lówòrò, bàbá yìí kì í dá sí wàhálà kan. Bàbá ti lé ní 80, bàbá ti fẹ́ wọ 90. Ẹ lè rí bàbá yìí anywhere. Olùbẹ̀rù Ọlọ́run ní tí máa jókòó kalẹ̀. Ó sì drag bàbá fún títí ọdún kan. Ó ní bàbá sọ yìí pé àwọn àlìjànú tí wọn bá nínú igbó, tí wọn bá wí, kí ni tiẹ̀? Ìwọ lọ́lọ́run tó dájọ́ ni. Ẹ wo bó ṣe drag bàbá over 80, tó jẹ́ pé tí wọn bá drag ọ̀dọ́ bẹ́ẹ̀, wàláhì, èèyàn lè sọdá sí kìyàmù. Ó drag bàbá yẹn títí. Lẹ́yìn ìgbà tó tó drag bàbá yẹn, bàbá ń Bàrígà lọ́sọ̀jì awo Bàrígà. Ohun yìí kan náà ni, ohun kan náà. Aláàfin, ẹ wo ẹ lọ wo fídíò tó fi yẹ̀yẹ́ Aláàfin.
Fáà tẹ̀sùmọ́ wọn, ẹ ti sọ ní burúkú ìkúndì ẹ̀yìn ìmáàmù tẹ kírun sí wọn lára ẹ̀ ní látúbọ̀tán rẹ̀. Ah, traditional nìyẹn, orí ẹ̀ yí ni. Ṣé bàbá wa Abdulrasheed Olúwo máa kú lẹ́nì sọ́níṣọ̀gbọ́? Ẹ̀yin olórí burúkú tẹ pera yín láàfáà, odidi ọba bàbá wa, Ọlọ́wọ̀n ní fire fún yín. Ẹ̀yin olórí burúkú tẹ pera yín láàfáà tẹ súnmọ́ bàbá yìí torí kò sì fẹ́ nú. Ẹ wá ń ṣe pàṣípàṣ fún Aláàfin Ọ̀yọ́, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń dìfẹ́ǹdì Aláàfin Ọ̀yọ́.
Ìlú Ìlọrin, wọn gbà kéèyàn yẹ̀yẹ́ ọba wọn. Ẹ̀yin Yorùbá yòókù lẹ́ẹ̀ máa aláwọ̀ kẹ́nìbọ̀dì ó kàn sọ̀rọ̀ àwọn ọba yẹn ní how. Ìlú Ìlọrin ọ̀gbárú ẹ̀ ò lè dárú ẹ̀ wò kọ́ lọ. Àmọ́ eléyìí ọ̀fẹ́ escape o. Bí ṣe ń bá bọ̀ yìí, ó ti lo ète, ó ti ná owó. Ọ̀kan lọ́mọ ọ̀káre alájọ, ọ̀kan lọ́mọ ọ̀sọ́dẹ, ẹran lọ́mọ, ẹran lọ́mọ èyí ti jẹ́. Tí ò bá sí ọ̀kan lọ́mọ tó gbìjà wa àfáà ni, wàláhì bá ti sọ gbogbo wa dẹni tí ó kọ àpò pátápátá. Ẹlòmíì understand ìyàtọ̀ tí ń bẹ láàrin ọ̀kan lọ́mọ àtàrákùnrin yẹn. Ọ̀kan lọ́mọ wá láti wá gbèjà àwọn àfáà ni. Ó lè máa ṣe tọ̀rọ̀ òṣèlú bò lórí ọ̀rọ̀ míì o, àmọ́ lórí ọ̀rọ̀ Islam, ó wá gbèjà àwọn àfáà ni pé ẹ ò lè mọ èyí ti jẹ́. Tí ò bá sí ọ̀kan lọ́mọ tó gbìjà àwọn àfáà ni, wàláhì bá ti sọ gbogbo wa dẹni tí ó kọ àpò pátápátá. Ẹlòmíì understand ìyàtọ̀ tí ń bẹ láàrin ọ̀kan lọ́mọ àtàrákùnrin yẹn. Ọ̀kan lọ́mọ wá láti wá gbèjà àwọn àfáà ni. Ó lè máa ṣe tọ̀rọ̀ òṣèlú bò lórí ọ̀rọ̀ míì o, àmọ́ lórí ọ̀rọ̀ Islam, ó wá gbèjà àwọn àfáà ni pé ẹ ò lè máa yẹ̀yẹ́ àwọn àfáà wa, ó ò lè máa faṣọ àwọn àfáà wa ya. Ntọ́kan lọ́mọ bá wà nìyẹn. Ó tún mẹ́lòmíì àtòríṣiríṣi. Ẹ̀wọ̀n tó ṣe fún bàbá wa Ìmáàmù Ìbàdàn, ẹ̀wọ̀n tó ṣe fún bàbá wa Ìmáàmù Ìbàdàn nígbà ọ̀rọ̀ oṣù lílé ṣẹlẹ̀ níbi ọdún 4 àbí 3 sẹ́yìn. Ó sì drag àwọn èèyàn láti 2019, 2020, 2021, 22, 23. Ó ti kọ́lé, ó ti rọ́kọ̀. Èèyàn ṣèkà mọ́ níbà ní téèyàn bá pẹ́ bí ìka ìka ó kà á. Ẹni tí ò ní nǹkan kan, tí ò níṣẹ́, tí ò lábọ̀, ẹni tó jẹ́ pélé obìnrin ní gbé, ẹni tí ò ní nǹkan kan. Mo dé lu ẹ̀ nílùú òyìnbó náà. Owó ara mi mo fi ra ticket lọ́wọ́ ara mi mo fi ra ticket wọ̀. Mo fẹ́ lè fúnra mi lóúnjẹ nínú ilé o, níbi tí nǹkan burú dé. Ẹni tí ò ní anything ló wá jáde, ló wá ń pè everybody, máa pè mí ní akéwùjẹ lẹ́dẹ̀ ńso. Àpàdé níbi tó ti yẹ ká pàdé, wà láàyè àpàdé. Àwọn ògo Ìlọrin, mo support wọn lórí tí wọn gbé dání. Tí wọn ò bá support èmi lórí eléyìí, àpàdé. Mo tó ẹrù mi gbé, wàláhì làzim, mo tó gbé. O lè escape. Ọjẹ ìyá gbogbo àwọn bàbá bàbá tó ọba ló kọjá yìí, kò sí, ò lè escape. Alájà Kaula tó fi ẹnu gbé ìhòòhò rẹ̀ jáde, ọjẹ ìyá ẹ̀. Ẹni ọjọ́ dẹ́rù ẹ̀wò nílùú òyìnbó ń bẹ lẹ́wọ̀n dì sí. Ó jẹ ìyá ẹ̀, ó jẹ Nàìjíríà, ó tún jẹ níbòmí. Kò sí ìbẹ̀rù ń bẹ. Gbogbo ntọ́ba ó sì perfect níbi kó báyàn lórúkọ jẹ́, kó fírèmù àdánwò sórí èèyàn nítorí pé òun fẹ́ kọ́ mọ́sálásí. Ebi lọ́ba mọ́sálásí àlìfùlání jẹ́.
Tí ń sọ "Show me your mosque", bí ṣe ń ṣe "Show me your mosque" nísìnyí, advertise tiẹ̀, mọ́sálásí òun náà lọ́kọ̀ káwọ́ bóyá eléyìí ni ó gbé ọ̀dà àlìjánnà. Mo fẹ́ sáyé, mo fẹ́ sáyé, mo fẹ́ ṣe jù nìyẹn, ìwọ nìyẹn, ayé nìyẹn.
Kò sì máa ṣe lọ, ìwọ nìyẹn, ayé nìyẹn, kò sì máa ṣe lọ.
Iná dùnú balẹ̀ bí kọ́dámtà kùtìbàt.
Ikú tánà sí àlámúyà
sàlọ́wọ́
Ikú tánà sí àlámúyà sàlọ́wọ́.
Àbọ̀rọ̀ yìí kan náà kọ́ ni.
Iná zùnú balẹ̀ tí kọ́dámùtà kò ti bá.
Àfáàlì Kútúbí ọmọlúwàbí púpọ̀ ní ọlọ́mbọ̀n lẹ́kọ̀ọ́. Ọwọ́ pé mo sọ wípé Alifulani àti gbogbo ẹjẹ́ àsọ̀kan, mo mọ iye wáàsí tí àfáà náà ṣe fún mi. Tí ń pé ẹ má tò mí àwọn àgbẹ̀yìn àgbà alábòsí, ẹ má tò mí má wọn kílókè ní àtàlùfúlani, ẹ má tò mí má wọn.
Zùnú balẹ̀ tí kọ́dámùtà kò ti bá.
Ojúmọ́ àbí òmọ́, ojúmọ́ àbí òmọ́, ojú everybody ló já.
Nǹkan tànà sí a sàlọ́wọ́.
lámúyà
Nǹkan tànà sí a lámúyà sàlọ́wọ́.
Àfa oníyàwó mẹ́ta ò ní máa padà sí ibú títí ayé.
Àmín.
Ọlọ́run bá mi dúró tiẹ̀.
Àmín.
A ti parí tààrin ara wa. Kódà níjọ́ tó sọ̀rọ̀ tó sọ bóyá lòun gan mọ̀ pé ń sọ toró lòun ọ̀ràn tíjọ́ tó ń sọ.
Allah.
Èmi ṣe wáàsí kan tí mo sọ pé bí ayé bá dàrú, bí súnà bá dàrú, máa dá súnà tiẹ̀ ṣe. Òun dórí kínní ń lọ sọ yí pé dádúró Taofiki. Mo sọ fún mo ní òtí ẹ̀wọ́jọ́ orí wa síra wa bí òtí ẹ̀ jìnnà tó nǹkan tó jẹ́ pé díẹ̀ náà la fi jura wa lọ. Wàláhì, ó dẹ̀ ṣe dáadáa tó pọ̀.
Tọ gbogbo ẹ̀yin Ògo Ìlọrin, gbogbo àwọn Ògo Ìlọrin, gbogbo wọn pátápátá, wọ́n dúró tí Alhaji Ọ̀kanlọ́mọ tán ni o. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbé òṣì káàkiri, wàhálà tí yín nìyẹn. Ẹ wo àwọn Ògo Ìlọrin fúnra wọn ni wọ́n post ẹ̀. Òun lélẹ́yìí, mò ń bọ̀, ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ kí fi hàn yín kẹ́ rí. Ń bọ̀, bẹ́ẹ̀ kẹ́ rí dáadáa, kẹ́ kà á fúnra yín, kẹ́ rí pẹ̀lú ojú ara yín. Ṣé ti rí? Ẹ kà á fúnra yín. The president and member of Ògo Ìlọrin stand by Ọ̀kanlọ́mọ Al-Izzat worldwide. Ṣé ti rí? Gbogbo ẹ̀ tẹ́ ń dààmú ara yín, Ògo Ìlọrin dúró tí ẹ̀mí àtọ́ ni o. Gbogbo ẹ̀ tẹ́ ń dààmú ara yín, tẹ́ lọ ń gé fídíò sí káàkiri, ẹ̀yin tẹ́ ń gé fídíò káàkiri, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ṣé ti rí? Àwọn Ògo Ìlọrin, Ògo Ìlọrin page ló post ẹ̀. Ṣé ti rí? Ògo Ìlọrin page ló ṣe kí ni ló post ẹ̀. Ṣé ti rí? Ògo Ìlọrin láwọn dúró tí Alhaji Ọ̀kanlọ́mọ tán ni. Ṣé ti rí àbẹ́ẹ̀rí fúnra yín? Ṣé rí àbẹ́ẹ̀rí? Ṣé rí àbẹ́ẹ̀rí? Ṣé rí àbẹ́ẹ̀rí? Mo tá fi parí prógámù, tá fi parí prógámù yẹn. A ṣì ń bọ̀ wá o, pàtó ṣì ń bọ̀ o. Ṣé ti rí báyìí? Mo ń bọ̀. Gbogbo yín tẹ́ ń dààmú ara yín, please and please go and sleep. Gbogbo yín tẹ́ ń dààmú ara yín lórí ọ̀rọ̀ Ògo Ìlọrin, go and sleep. Ẹ má dààmú ara yín torí Ọlọ́run. Mo ń bọ̀ wá. Ẹ má dààmú ara yín torí Ọlọ́run. Ẹ gbọ́, ẹ má dààmú ara yín. Ògo Ìlọrin wọ́n dúró ti Alhaji Ọ̀kanlọ́mọ tán ni pátápátá. Ẹ má dààmú ara yín. Ń bọ̀. Ẹ má dààmú ara yín rárá. Ẹ má tiẹ̀ dààmú ara yín rárá. Gbogbo àwọn fídíò tẹ́ lọ ń gé káàkiri yẹn, tẹ́ ń gé káàkiri yẹn, gbogbo yín yẹn ò ṣé ti rí ohun ní.
Ẹ ti rí, ẹ ti rí Ògo Ìlọrin gangan, péjì Ògo Ìlọrin gangan ló post ẹ̀. Ṣẹ́yìn náà ti rí? Saheed ṣó ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú ara yín, ẹ̀yin tẹ́ ń wá lára yín, tẹ́ lọ ń gé fídíò sí káàkiri, ṣé ti rí? The president and member of Ògo Ìlọrin stand by Ọ̀kanlọ́mọ Emir of Washington. Kòwé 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 kòwé. Ah, ojú tì yín, ojú tì yín, àbójú tì yín, kẹ kẹ̀kẹ́ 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 gbàgbàgbàgbà, ojú tì yín, àbójú tì yín, lálá lálá, lóló lóló, lílí lílí, ẹ ẹ ẹ ẹ, ojú tì yín, àbójú tì yín, ojú tì yín, ojú tì yín, àbójú tì yín, ojú tì yín. Ẹ má para yín ṣẹgbọ́. Saheed, má wulẹ̀ dààmú ara rẹ, má para ẹ̀ ṣùgbọ́n bó o para ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Mo ṣe ń bọ̀ wá fún ẹ, mo ṣe ń bọ̀ fún ẹ lálẹ́ o, mo ṣe ń bọ̀ wá fún ẹ, mo ṣe ń bọ̀ wá fún ẹ o, mo ṣe ń bọ̀ wá fún ẹ lálẹ́ ṣùgbọ́n mo ṣe ń bọ̀ wá fún ẹ lálẹ́. Wo, ìwọ ni wàá sá á yẹ lẹ́nu. Á yẹ lẹ́nu. Ìwọ ni wàá yẹ kí ni? Ìwọ ni wàá sá. Jẹ́ sọ fún ẹ point kan tí mo lè sọ fún ẹ pé o lè ní view tó mi. That's the one problem. Tó bá ṣe fídíò kan lórí ọ̀rọ̀ yìí, tèmi bá ṣe fídíò, wàá rí pé view tèmi ó máa times 3, ó máa times 10, ó máa times 3 fídíò tiẹ̀. Ibi tí wàá ti mọ̀ ni pé, ibi tí wàá ti mọ̀ pé yes, wàá o ti jẹ́ tán nìyẹn, o ti jẹ́ tán nìyẹn. So jẹ́ kúrò ẹ̀ pé continue, ṣùgbọ́n continue. Ọlọ́run jẹ́ kó stop, continue. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ kàn sí Yahya Gambari lórí 091 09138403276, only on WhatsApp, only on WhatsApp. Ntẹ́nìdì àgbo high blood pressure, àgbo diabetes, èyí tó máa kí ọ̀rẹ́ pátápátá tẹ́ ẹ̀ ní gbọ́mọ́, ẹ lè kàn sí Yahya Gambari o. Àgbo tó confam lọ́dọ̀ Yahya Gambari, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé Yahya Gambari jogún àgbo ńlé ni. Ẹ dẹ̀ mọ̀ pé kan àjogúnbá confam ni. Yes, òun ṣe máa ń fi ìwé yìí ọyìn kẹ́ lè mọ̀ pé níbi ṣeré-ṣeré, Yahya Gambari jogún àgbo ńlé ni. Ṣé ti rí? Nóbi ṣeré-ṣeré, nóbi kíni, nóbi ṣeré-ṣeré. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan táwọn bàbá ayé àtijọ́ ń lò kó tó di pé àwọn òyìnbó dé òun ni. So bóyá ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ kéré tó kéré jọjọ orí ẹ lọ, tètè kàn sí Yahya Gambari o. Ìwọ tó ní pọ́blẹ́mù fibroid, obìnrin tó ní fibroid, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó kàn fún wa. So inú òbí ṣeré ṣeré, àgbo Yahya Gambari, gbogbo àgbo tí Yahya Gambari ṣe bí tí mo ti mú ni ìkan àjogúnbá ni, ìkan àjogúnbá dẹ̀ ṣe kí ni, ìkan àjogúnbá confam. So WhatsApp number mi nìyẹn, message mi lórí WhatsApp lórí 09138403276. Gbogbogbò lọ́ní wọ́n dúró tí Alhaji Ọ̀kanlọ́mọ tán ni o. Ṣé ti rí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo?